It's King Fresh on the mix.
Olówó ṣohun gbogbo tán. Olówó ṣohun gbogbo tán. Ìyà ni ó jọmọ tálíkà tí ó rò jẹ́ mú wa. Olówó ṣohun gbogbo tán. Ohun ẹ̀rí ẹ̀rọ ẹ̀rọ. Ohun ẹ̀rí ẹ̀ sọ wà ẹ̀rọ. Aláyé tó dáyé lọ ti ń jayé. Báyé ò bá tún jáyé mọ́, àwọn kan tún máa máa jáyé lọ. Orí mi máa jẹ́ ń fòṣì ló gbà o. Ìṣẹ̀dá mi o, má jẹ́ ń fòṣì ló gbà láyé mi. Ẹni tí kò lówó lọ́wọ́ wà kò lè lọ́rọ̀ rẹ̀ lẹ́nu.
Skimzy the producer.
Ẹni tí kò lówó lọ́wọ́ wà òkú ayé ni o wà. Ayé a máa wo oníṣẹ́ tí kàtẹ́gbín, olówó a máa dára bí dán. Ohun tó lówó bá ṣe o.
Hello. Hello. How are you? No, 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 no. Mi ò lè wálé ní. I can't. Ilé time ti lọ now. No, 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 no. Ah, má sọ yẹn fún mi, níbo lẹ wà látàárọ̀? Oh. Eh, kí ni gbogbo eléyìí náà? Okay. Mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. I will join you soon. Ah, mo ilé ẹ̀sìn. Ìtùnú. Ìtùnú.
Ọkọ mi, báwo ni?
Hello bye.
Ẹni ní pẹ́ set table sí.
Mi ò ní lè jẹun yẹn sí. Mo fẹ́ sáré dé ibì kan. Ó dẹ̀ wà very important.
Ẹ fẹ́ sọ mí lẹ́nu àbí ẹ ti wò pé mo máa bínú? Ẹ stop jàre, ẹ jókòó kẹ́ wá jẹun ká jẹun.
I'm serious now. Mo fẹ́ débì kan. And ibẹ̀ yẹn wà very important. Jọ. Yes.
Ẹ stop, ẹ ń ṣojú bí ẹni tó serious, ṣẹ́ mí nìní. Ẹ fẹ́ débi kan time o.
Ó dà, má bínú. Ibi tí mò ń lọ yìí ó wà very very important.
Ọkọ mi ẹ̀dẹ̀ ń sọ pé ó wà very important. Mi ìfẹ́ pariwo, ẹ̀dẹ̀ ń ṣojú bí ẹni tó serious. Ẹ lè lọ náà, báwo lè ṣe fẹ́ lọ? Ẹ gbogbo ìtẹ́ máa ṣe lójoojúmọ́ lójoojúmọ́ tẹ́ máa sọ fún mi pé ẹ ń lọ bìkan lálẹ́, ẹ ń lọ bìkan. Mo tún wá wò pé kí n dáná láti àárọ̀, mo ti ń dáná, mo ti wá dáná tán. Kẹ́ ẹ jókòó kẹ́ ẹ jẹun, ẹ sọ fún mi pé ẹ lọ bìkan.
Tí n bá dé láti ibi tí mo lọ yìí, máa jẹun. Jọ, má bínú.
Ah, ẹ lè lọ bì kankan, ẹ lè lọ bì kankan sẹ́. Mo dẹ̀ ń try láti bá yín sọ calmly, ẹ dẹ̀ fẹ́ máa gbé mi lẹ́mìí gbóná sókè. Mi ò like, mi ò like. Ẹ jókòó ká wá jẹun.
Ṣé mo wá jọmọdé ni? Kí ni gbogbo eléyìí náà? Kí ló fẹ́ bá wa?
Ẹ ṣe ọmọdé bọ̀, wọ́n béèrè yín lọ́wọ́ mi nà.
Ibi tí mò ń lọ fáfàní mi àti ẹni. Jẹ́ sáré lọ, tí n bá dé àdé wa jẹun. Èwo ni gbogbo eléyìí náà?
Alẹ́ lè lọ sẹ́.
Ṣé òun wọ̀n mi ni?
Ọkọ mi.
Ṣó tún ti bẹ̀rẹ̀? Ṣọ́rẹ́ o. Èwo ni gbogbo eléyìí náà?
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má lòun fún mi gan. Mo ń jẹ́ láti respect yín pé torí mo fẹ́ gbàlagbà, ẹ dẹ̀ ń gbé mi lẹ́mìí gbóná sókè. Mo sọ fún yín pé mi ò lè gbà kẹ́ jáde lẹ́yìn kẹ́ jẹun kájọ sùn káwa òkè lẹ́ni yẹn lọ́bì kankan. Ẹni máa gbé fọ́mọ̀tì wá lójoojúmọ́. Ẹ wọ́n pè yín, àwọn kan pè yín, àwọn kan pè yín, àwọn wo ló pè yín gan? Àwọn wo ló pè yín gan, ọkọ mi? Mi láìkẹ́, ó yẹ má bínú, ẹ jókòó kẹ́ jẹun, ẹ lọ́bì kankan.
Ọ̀dà, má bínú, mo fẹ́ jáde. Ṣó ti gbọ́? Kúrò lọ́nà fún mi.
Ẹ̀yin àti ta ni? Alẹ́ ẹ lọ́bì kankan. Mo kú ọ, bàbá yìí náà, agbára burúkú tẹ́ kí n lọ lórí bẹ́ẹ̀dì òun náà.
Iṣẹ́ tí mo gbà, iṣẹ́ àlàlẹ́.
Àlọ́ wá mi lẹ́nu lè dá ẹ̀ wọ̀, ẹ gbọ́dọ̀ wálé yìí, ẹ gbọ́dọ̀ wálé ti gbọ́.
Iṣẹ́ àlàlẹ́. Iṣẹ́ àlàlẹ́ ni o àyè. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Iṣẹ́. Èdìdí ni ẹ máa fi o, ìyẹn lálálẹ́ o. Ó léwu, ó léwu, ó léwu, ewu ńlá ni òye.
Ìràwọ̀! Ìràwọ̀!
Ewu ńlá ni òye.
Sá! Sá! Ah! Ọ̀gá!
Níbo ló wà tó sì kéèkì látàárọ̀ tó fi hàn?
Ah! Ẹ má bínú, mo fọlọ́ tí ẹ fẹ́ jáde ni. Mo bọ̀, mo bọ̀, mo bọ̀. Ah! Mo ti jẹ gbèsè lẹ́nu. Ayé mi, ah! Mo padà lu kú bí. Ìkẹ́ ọ̀gá yìí mi bàjẹ́. Mo kàn wá wọn òkété kiri ayé yẹ̀ mo fi ní tó lọ́dọ̀ bàbẹ̀ yẹn ní kú. Ọ̀gá ẹ jọ, ọ̀gá ẹ jọ, ọ̀gá.
Kí ni gbogbo eléyìí? Kí ni ẹ́?
Kí ni gbogbo wèrè?
Ẹlẹ́ni pé ẹ bá ti fẹ́ jáde pé mo gbọ́dọ̀ máa fọ mọ́tò yín ọ̀gá ti bá yé yé yé.
Lọ sí géètì fún mi.
Olówó ṣohun gbogbo tán.
Mo gbé kí gbogbo kíní tó mi.
Olówó ṣohun gbogbo tán.
Sí géètì fún mi gbogbo orí burúkú tó mi.
Ìyà ni ó jọmọ tálíkà tí ó lò jẹ́ mú wa.
Ẹgbẹ́ lẹ́ni pé ẹ bá ti fẹ́ jáde pé kí n máa sí géètì fún yín ní gbogbo tẹ́ dálẹ̀ ní.
Olówó ṣohun gbogbo tán. Ohun ẹ̀rí ẹ̀rọ ẹ̀rọ, ohun ẹ̀rí ẹ̀ sọ wá ẹ̀rọ.
Ṣé ń bọ̀ lẹ́sà ọ̀gá náà?
Aláyé tó dáyé lọ tí ń jayé.
Ẹ má kẹsà o.
Báyé ò bá tún jayé mọ́, àwọn kan tún máa máa jayé lọ.
Mo ní sùn lálẹ́ báyìí ní ìgbé Ọlọ́ gbá ìtì mi o.
Olówó ṣohun gbogbo tán.
Mo fẹ́ gbá ìtì Jésù tó pé wọ́n bá gbá ilé tí ọ̀tún kó kọ́ tó sì sí àìpò fìjọ Jésù. Ẹ tó gbá Jésù létí kò nírú ọwọ́ táwọn ọ̀gá ní tó bá gbá tó pé ju Jésù jáde.
Olówó ṣohun gbogbo tán. Ohun ẹ̀rí ẹ̀rọ ẹ̀rọ, ohun ẹ̀rí ẹ̀ sọ wá ẹ̀rọ. Aláyé tó dáyé lọ tí ń jayé. Báyé ò bá tún jayé mọ́, àwọn kan tún máa máa jayé lọ. Kò máa sóhun tuntun lábẹ́ ọ̀run o. Lálálẹ́ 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 ni o. Orí mi máa jẹ́ ń fòṣì ló gbà o. Ìṣẹ̀dá mi o, má jẹ́ ń fòṣì ló gbà láyé mi. Ẹni tí kò lówó lọ́wọ́ wà kò lè lọ́rọ̀ rẹ̀ lẹ́nu.
Skimzy the producer.
Ẹni tí kò lówó lọ́wọ́ wà òkú ayé ni o wà. Ayé a máa wo oníṣẹ́ tí kàtẹ́gbín. Olówó a máa dára bí dán. Ohun tó lówó bá ṣe o, bidán bidán ni o. Dákun ṣàánú mi o. Bólówó bá gba ìyàwó mẹ́kúnnù kí ló fẹ́ ṣe o? Lẹ́yìn owó, owó tú ni. Olówó ṣohun gbogbo tán. Olówó ṣohun gbogbo tán.
Skimzy the producer.
Ìyà ni ó jọmọ tálíkà tí ó rò jẹ́ mọ́ wa. Olówó ṣohun gbogbo tán.
Ẹ má wọ mí. Ẹ má wọ.
Ṣe sùúrù náà.
Ta ni kò ṣe sùúrù? Ẹ má rò pé torí ẹ dàgbà. Ẹ má rò pé torí ẹ dàgbà mo manage mo fẹ́ yín. Ẹ lè lọ pé máa cheat mi àbí? Ibi tẹ lọ lálẹ́ yìí mo fẹ́ mọ̀. Ọlọ́run gbọ́ mo fẹ́ mọ̀. Ibo lẹ lọ? Ibo gangan lẹ lọ?
Ibo ló rán mi?
Ibo ni mo rán yín?
Ibo ló rán mi?
Ibo ni mo rán yín? Mo sọ pé kẹ má lọ ẹtì mi gbọ́. Ẹ fi ní ẹnu mi pa sílẹ̀. Ẹ lọ àbí? Ẹ lọ àbí? Ẹ jọ ibo lẹ má lọ lálẹ́ ni.
Èwo tiẹ̀?
Èwo ni tèmi?
Ẹ.
Àwọn olóyìn kúkú ni yìí. Ọkọ mi ẹ ṣí eré ni.
Ṣé wọ́n gan ya wèrè?
Ẹ̀ẹ́.
Aya mi ṣó ya wèrè?
Ẹ̀ẹ́. Ẹ ti bẹ̀rẹ̀ àbí?
Ẹ.
Ẹ mọ̀ pé ọmọ kékeré ni mi wà láìka láì máa ń yí fi. Máa fi ọmọdé màá fi rẹ̀ yín jẹ.
Ẹ. Wàá dèdè jẹ.
Máa ní ìlú ìjẹ̀kú.
Wàá nù èmi.
Ìjẹ̀kú.
Ẹgbẹ́ òde ẹ̀bẹ̀ láti sọ fún màmí. Ẹ.
Ṣé lágbára ni?
Ẹni ò lágbára.
Ṣé lágbára ni? Èmi tó mo máa ń gbé síbẹ̀ ni. Ṣé lágbára ni?
Ṣé nǹkan tó fi síbẹ̀ yẹn? Ló ń sọ mọ́ mi yìí. Kí ló dé àjẹ? Àjẹ ní ẹni.
Ẹ̀wẹ̀ tó fẹ́ fàgbà rẹ̀ mi jẹ. Ẹ̀wẹ̀ ẹni tó fẹ́ fàgbà rẹ̀ mi jẹ, ó ní mo fà yín lọ́wọ́ kan tẹ̀ ṣubú yìí. Ibo lẹ lọ?
Tó yà wèrè ni. Èmi ló jọ̀ wọ́n lẹ́bẹ̀ẹ́ yẹn. Tó yà wèrè ni.
Èmi kọ́ mo ní kẹ́ bá ti stamina mọ́ ẹ̀fà yín lọ́wọ́ kan, ṣé kò yẹ kẹ́ ìdúrà ni? Kò yẹ kẹ́ ìdúrà ni? Ẹ̀rọ pé mo bá yín ṣeré ni ẹ máa sọ bí tẹ̀ lọ. Àgbáyà.
Tó tún ti bẹ̀rẹ̀. Màá lù ẹ̀ máa ṣe é léṣe o. Èwo ni gbogbo wàhálà tó ń fún mi nínú ilé yìí náà? Kí ló bá wàhálà dé? Ṣó ti bẹ̀rẹ̀? Ṣó ti bẹ̀rẹ̀? Mò ń kìlọ̀ ta rẹ̀ fún ẹ bàtà mi wà.
Ṣé ẹ̀yà wèrè? Ẹ fẹ́ wọ bàtà mi? Ẹ bọ́ bàtà mi! Ẹ má wọ bàtà mi! Ẹ má wọ bàtà mi! Ẹ rò pé mo bá yín ṣeré. Ẹ rí mi sọ, àgbàyà ni ẹ tún jẹ́jẹ́ mi tí mo da tó báyà abẹ́rẹ́ pẹ́ dà. Ó dà pé kí n wo glass. Ọlọ́wọ́ kan mi ká lè wo glass ni. Ẹ máa bọ́ mi ní ẹ máa wá sọ́ọ́ níbi tourist center ni. Ẹ̀yin máa ń cheat mi. Ẹlẹ́dàá mi ajá fún yín. Ọ̀dọ́.
Bàbá mi dà.
Ẹ òun ni mo kó sórí yìí. Àgbà ẹ má wọ bàtà mi! Ẹ má wọ bàtà mi wọlé.
Màá nù ẹ o. Tó ti bẹ̀rẹ̀. Mo rò bó ti tán lára ẹ̀yàn bóyá wèrè ara ẹ ti tán. Màá nù ẹ o.
Màánú ẹ̀, màánú ẹ̀ o, màánú ẹ̀ o. Ẹ máa sọ̀rọ̀ jẹ́jẹ́ máa wà ìwà ìdúlà. Ẹ máa jáde lálálẹ́ lálálẹ́ àbọ̀ bí tẹ́ ẹ lọ. Àgbàyà.
Mi.
Yes, ma.
Mo ti bá madam sọ̀rọ̀ nù ilé.
Okay.
So mo ti ṣàlàyé everything fún wọn.
Okay, ma.
So ọtí party mi yẹn, ẹ̀yin lẹ máa supply yẹn.
Ah, ẹ má worry.
Ó dẹ̀ mọ̀ pé party yẹn, àwọn honourable ló ń bọ̀ ń bẹ̀ o.
Ẹ má worry, a máa supply yín, ẹ má worry ma.
Mo tẹ̀ jẹ́rìí yín. So àwọn mo wá àwọn sophisticated drinks.
Okay, ma.
Ṣó ti yé yín?
Okay, ma.
Ẹ má dojú tì mí o.
Ah, ẹ má worry, a lè disappoint yín. Ṣé bí ẹ ti rí madam nínú ilé àbí?
Mo ti rí wọn àtijọ́ sọ̀rọ̀.
Ṣé mo kọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé àwọn tó máa ń àìsí ọtí yẹn mo máa. Ẹ ká sọ ma, báwo ni lè mà? Ẹ rà mà. Ẹ fi jọ́ mẹ́ta mà. Yes, ma. Ẹ ṣáà ti fún wọn ní address tá a máa kó ọtí yẹn wá bí.
Everything.
Ẹ má worry, a máa kó everything wá. A dẹ̀ máa bá yín wá yín tó máa bá yín hide ẹ̀. Ẹ ti mọ àwọn tó máa hide ẹ̀.
Nítòótọ́?
Yes, ma.
Màá compensate yẹ.
Ẹ ṣé gan ma.
Màá make sure pé mo compensate yẹ.
Ẹ ṣé ma, Ah, ní dojú
Ẹ má dojú tì mí o. Àti ìgboro ni mo ti gbọ́ ròyìn yín o. Wọ́n ní pé kí n wá sí ṣọ́ọ̀bù yín direct ni o. Ṣé o ti gbọ́?
Yes, ma.
All right.
Disappointing, ma.
Àwọn máa ríra lọ́jọ́ yẹn.
Ẹ má worry ma. Èmi náà máa wá síbẹ̀.
Take care.
Yes, Okay, wọ́n á gbọ́ ma.
Bá mi kí madam.
All right ma. Ó dàbọ̀ ma. Yes, ma. Báwo ni Lára? Bẹ́ẹ̀ ni ma.
Hello, hello dear. Báwo ni ṣe wà pa? Ah, mo ní kí n béèrè bóyá o ti rà láti ẹnì. Ok, ó dá ń gbà yẹn. Níbo ló wá wà báyìí? Ok.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi aláṣìírí.
Ìyá alájẹ.
Ó ga bò ní.
Fine o.
Ojú ẹ ló ń dán yìí.
Ojú mi ń dán o.
Ibo lẹ tí wọ́n ń dà bọ̀ báyìí?
Ọkọ̀ ń lọ káàkiri náà ni, kó ba lè dá ẹ náà ni.
Akùkù dà ọ́.
Àmì o.
Ojú ẹ ń dán o.
Ojú tiẹ̀ náà ń kọ́.
Èmi máa kún powder mà ní. Màá láì bá àgẹ̀ yìí kẹ́.
Ó ṣé ọ̀rẹ́ mi.
Ó ga. Ṣálé wá ní ṣé kán lọ bẹ̀rẹ̀ àmàlàyà náà yìí.
Wo, má worry, mi need anything. Mo wà okay. Mo wà okay.
Ó ga. Gbogbo ẹ̀ kàn dà wúwo ni à ń wọ̀ kan látàárọ̀.
Hello, sir. Ẹ káàsán, mo wà okay. Okay, ẹ ti bá mi ṣe. Àná mi tí ra láti bọ̀, ó máa wọlé. Maybe it's network. Immediately tó bá ti wọlé, màá kọ̀ yín. Ah, mo wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi. Mo wà ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi. Màá kọ̀ yín. Thank you, sir. All right, kẹ́ take care ara yín. Bye.
Kí ló ń wọlé, kí ló ń jáde?
Ó ti ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi. Ṣé máa wò ó tiẹ̀?
Mi lè wo etí mi gbọ́, kí ló ṣẹlẹ̀?
Wọ́n kú mi kan máa ní wọ́n promise mi lówó, bọ́n náà ti send ẹ̀mí tí ò ra láti.
Tó bá ti yá ara láti. Jẹ́jẹ́ mi náà gbọ́ gbangbangbangban.
Ó ṣọ́pẹ́ tiẹ̀ wo gbogbo ẹ̀. Wọ́n tó kàn ń dán.
Mo ṣọpẹ́ tèmi bò wọ́n náà mọ̀ pé owó kì í tó lówó.
Bẹ́ẹ̀ni, bí kò lóun máa lówó sí i. Kí ló ṣe? Ó dẹ̀ pick call ẹ̀, fóònù ẹ̀ ring náà.
Ó ní ìfẹ́ gbé ni ọkọ mi ló ń pè. Gba àwọn ìwà tó ń hù sí mi lẹ́nujọ́ mẹ́ta yìí, ó ń bà mí nínú jẹ́ gan.
Ìyẹn ọ̀nkú Olúwọlé, kí náà ṣe fún ẹ?
Mo ṣe ń bí ni nìyẹn o. Alalẹ́ báyìí lọkọ mi máa máa jáde. Àwọn ní business meeting, àwọn fẹ́ lọ béèyàn kan, àwọn fẹ́ ṣe meeting, àwọn ń jáde. Èmi dẹ̀ mọ̀ pé obìnrin lọkọ mi ló ń bá. Bọ́ kí ló dé? Ṣé mo ti darúgbó ni? No, ìwọ náà wò mí náà. Ṣé mo ti ya darúgbó ni tó fi jẹ́ pé mo ti sú ọkọ mi? Every time lọkọ mi máa máa jáde. Ṣé wàá rí tó máa ń bí mi nínú ẹ̀ ni pé tí bá béèrè nǹkan lọ́wọ́ wọn báyìí, àwọn máa ṣe, wọ́n dẹ̀ sì máa ṣe lóòótọ́ ọ̀bọ̀ máa béèrè ìbéèrè wọn ni àwọn fowó yẹn fi ṣe business kan, àwọn kọ́kọ́ fẹ́yàn kan, àwọn transfer business, wọ́n ṣáà máa sọ oríṣiríṣi. Ó dẹ̀ mọ̀ pé tọkùnrin bá ti ń ṣe bẹ́ẹ̀, ó ti lójú ń ta ni.
Ọ̀rẹ́ mi, ó fẹ́ gbé ìwà obìnrin wọ̀. Báwo ni wọ́n ṣe mọ̀ pé obìnrin ni wọ́n lọ bá? Bóyá business partner wọn ló kọ̀ wọ́n.
Ọ̀rẹ́ mi káyìí, ṣé torí à ń lo ring wọ́n pé wọ́n married woman, ṣé wọ́n mọ̀ pé gbòòrò lèmi tẹ́? Stop ẹ̀ káì, ṣé mi ò já ju gbogbo yẹn lọ? Ìyẹn lẹ́jọ́ àṣẹlẹ̀ mi. Owó gbàgbé ẹ̀, mo ti gbọ́, kò sí wàhálà.
Obìnrin. Ó ṣá má bọ́kọ ẹja, èmi máa advise ẹ, má bọ́kọ ẹja o. Èmi ò rò pé àwọn Olúwọlé tèmi máa ń rí yẹn, mi ò rò pé ròyìn bẹ́ẹ̀ ni wọ́n o. Bí àwọn bóyá ọ̀tọ̀ ni nǹkan tó ń lọ ń ṣe tí wọ́n ń dúró pé bóyá obìnrin náà lọ bá.
Tó tọ́ ni.
Ṣáà ní sùúrù, má bá wọn jà.
Ṣẹ́ẹ̀sì ń lé ni.
Landlord, ah ah, Pàdé ẹ̀. Ah, kí ló ń ṣẹlẹ̀?
Bravo, mo ẹ̀ṣẹ̀ ń dé ni.
Ah, káàbọ̀.
Bravo. Ṣe you enter? Àṣé kò sí tari.
Ah, èmi ló pósù 2. Owó ilé.
Àìrí ká wọlé ká sọ̀rọ̀ náà.
Ayọ̀ ìrọ̀ bá a ṣe wà yìí, ó wà òkè. Báwo ló ṣe fẹ́ jẹ́?
Àbí ẹ̀ ṣo mọ̀ pé ṣo kí mi náà kì í ṣe èèyàn bẹ́ẹ̀ ká sọ tọ́ síbi tó tọ́ wà. Ṣọ́ mi yẹn. And gbogbo nǹkan tí mò ń lé ń sìn, situation Nigeria yìí, everything kò tiẹ̀ yé anybody. Àwọn customs gan complain, àwọn ọlọ́jà ń complain ta, àwọn tí mo fẹ́ gbẹ́rù fún gan complain. So tí container yìí bá dé, give and take, ó pẹ́ jù 2 weeks, 3 weeks, I go sort you.
Okay.
So more now.
Ó wà òkè bẹ́ẹ̀.
Ṣé ìtòrí ẹ̀ ló wá lójú? Ó dẹ̀ mọ̀ mí o. Kí má ní lọ́wọ́ gan, ṣọ̀rọ̀ mi yẹ tí ya yìí ìkánípò ń wà òkè ni àti sán. Mo mọ̀ bí ìyàwó mi náà ń ṣe yàn bẹ́ẹ̀. Òun kò fẹ́ disrespect. So má worry, bí ìbá ti end of the month tí ìbá rí kó jọ, mo sọ pé ìyàwó mi á ní nǹkan, òun á kọ́ mọ̀ pẹ̀lú ẹ̀.
Okay, end of the month.
Yeah.
Ìyẹn wà òkè. Ó ṣe Ó ṣe gan.
Kò sí pàdé. Báńkì náà.
Ó jáyẹ Wá wá. Ó gangan, ó gọ̀, ó fẹnu ra, ó lọ́gbọ́n lórí, kò sí nǹkan tó fi lọ́gbọ́n lórí. Nǹkan tó wáyé wá ṣe ni pé kó máa rìn kiri estate, kò síbi tó ń ti mọ̀ ẹ́, kó máa fẹsẹ̀ túlẹ̀ kiri. Ẹ́ ìwọ sanwó lérí ni. Obìnrin ló máa bọ̀ ẹ́, obìnrin ló máa wọṣọ sí ẹ lọ́rùn, obìnrin ló máa sanwó lé. Are you not ashamed of yourself? Ó kàn fẹ́, ó fẹ́ lé, ó fẹ́ lọ́bí ilẹ̀, máa ṣe fine boy kiri, máa lọ jí. Ṣé bí Anthony Joshua ṣe ṣe lè táyé ẹ̀ fi dà? Ẹgbẹ́ ń gbé weight, wọ́n fi ń là, ìwọ ń gbé weight kiri. Incredible Hulk. Òun sọ fún mi pé kẹ́mi fún ẹ ní 2 weeks. Aláyé wá o, èmo ò sọ̀rọ̀ grace o. Mo sọ fún ẹnìyẹn, mo ò sọ̀rọ̀ grace. Èmi ṣiṣẹ́ fún mi ni. I work there my ass for my money. Ala má lọ pé orí bẹ́lẹ̀ o, máa gbé ẹ, máa gbé ẹ. Èèyàn tó bá ní owó ló wúwo, kò yí ẹ, o ò tí gbọ́ rí, ó pọ̀ létí, òwò lọ́wọ́. Èmi ò sọ lẹ́bi tiẹ̀. Ó pè mí ní, ó pè wọ́n ní ẹ gbà age group ní wá. Bẹ̀gbà tẹ́mi fi dàbí tẹ́mi ní time láti fi hustle fún life mi, èmi ò ṣe bí tiẹ̀ tó ìrè gbègbè kiri, máa bá àwọn ọmọ tí ó tó ń wọ G-string kiri ládùúgbò kiri. Wo tẹ́ sọ fún ẹ, mo need owó mi. I'm giving you 3 days. Yeah, one, two, three. 3 days. I need my money. I need my money. Look at you, animal in free creature, hippopotamus of the sea. Ó kàn fẹ́ lọ máa ṣe fine boy kiri, ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí kàn ga fọ̀rọ̀fọ̀rọ̀ bí
Olówó ṣohun gbogbo tán. Olówó ṣohun gbogbo tán. Ìyà ni ó jọmọ tálíkà tí ó rò díẹ̀ mú wa. Olówó ṣohun gbogbo tán. Ohun ẹ̀rí ẹ̀rọ ẹ̀rọ, ohun ẹ̀rí ẹ̀ sọ wà ẹ̀rọ. Káláyé tó dáyé lọ.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Tí mo fi pè yín pè jaya. No, ẹ sọ fún mi, ṣé tí mo fi pè yín pè jaya bí? Okay, now ẹ jẹ́ kí n ṣèkìlọ̀ fún yín. Anything tẹ́ bá fi ṣe bọ̀dá mi, tẹ́ fi ṣe bọ̀dá mi tí wọn ò fi rí gbà lò, tó rọ́wọ́ yín la báńdì ẹ o, abẹ́ta kẹ́ lọ fi wọ́n lẹ̀ o.
Ẹ wo nǹkan tẹ́ ń sọ yìí, mi ò understand o, mi ò understand nǹkan tẹ́ ń sọ rárá. Ẹ try láti explain ẹ̀ fún mi.
Ok, nǹkan tí mo sọ yé yín, màá ṣàlàyé ẹ̀ fún yín dáadáa. Láti ìgbà tí bọ̀dá mi ti fẹ́ yín sínú ilé, kò sí nǹkan tó kọnu family báyìí tán rí dá sí. Wọn ò rọ́wọ́ yọ, ẹ̀yin lẹ́ lógún wọn. Ibi tẹ́ bá ti bọ̀dá mi, tí bá dé bọ̀dá mi mọ́, ẹ lọ tún wọn lẹ̀.
Uncle Bọ́lájí, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run o, torí èmi náà ní ẹlẹ́dàá tèmi. Mo lẹ́lẹ́dàá tèmi náà, báwo lẹ ṣe lè máa parọ́ nǹkan tí mi ṣe mọ́ mi?
Ẹlẹ́dàá tó sọ ẹ ló dẹ̀ máa da fún ẹ. Ìwọ lẹ́lẹ́dàá tiẹ̀, so ẹlẹ́dàá bọ̀dá tèmi bí sì. Ẹ máa gbọ́ ohun tí wọ́n máa yín sọ kẹ́ ẹ máa gbà mí kẹ́. Wo jẹ́njẹ́ wọn ní nǹkan. Nǹkan tó bá fi ṣe bọ̀dá mi, tó bá fi ṣe bọ̀dá mi tí wọ́n fi rí ṣe, torí wọn ló wà ń díẹ̀ o, tó bá tún wọn lẹ̀, máa make sure pé kàn dínú yọ.
Mi ò understand àwọn nǹkan tẹ́ ń sọ, nǹkan tí ṣe tèmi lẹ́ ń gbé fún mi.
Ọdún ní lójú wa, kàyéfì ló jẹ́, kàyéfì ni ó ààyè. Bóde bá fojú jọ bí bẹ̀dà ò jẹ́ mọ́, ẹ̀dá ni mo gbárí mú wa. Bóde bá fojú jọ bí bẹ̀dà ò jẹ́ mọ́, ẹ̀dá máa wá róore sá. Torí tìbí tìrẹ ládálé ayé wa, méjèèjì ló wọnú ara wọn o. Ìrètí bẹ̀ ní ká gbá mọ́ ààyè.
Sweetheart, èmi ní idea kan, mi dẹ̀ mọ̀ bóyá ẹ lè consider.
And what's that?
Èmi feel pé bẹ́ẹ̀ ṣe máa ń fún Ọláìtàn àti ọkọ ẹ̀ lówó anytime tó máa need help yẹn. Mo rò pé kò lè really jẹ́ káwọn náà ní better life. Èmi wò pé bóyá kẹ́ jẹ́ kí owó yẹn kó pọ̀, bóyá kẹ́ wá owó kìṣì fún wọn káwọn náà fi ṣe business. That way àwọn náà lè máa tọ́jú ara wọn instead tó jẹ́ pé every now and then ló wá ń bá yín.
Ẹ ǹjẹ́ ó dàbẹ̀ ni pé sense wà nínú tó sọ yìí. But Sophie pé ó máa wà òkè bẹ́ẹ̀.
Ah, ọkọ mi, ó máa wà òkè. Èmi náà rí family people làwọn náà. Báwo ni èèyàn ṣe máa wá lójoojúmọ́ lójoojúmọ́? Ìgbà míì gan máa ní ìdí ẹ̀pọ́n ní lè sọ. Àwọn tẹ́ bá ti fún wọn lówó kìṣì yẹn, ìyẹn làwọn náà máa fi máa maintain ara wọn. Tẹ́ bá dẹ̀ kàn fẹ́ fún wọn lówó pé bóyá ẹ̀kan dáṣùn, á kàn jẹ́ ẹ̀kan kan.
Ok, kò sí problem. Màá wo nǹkan tí màá ṣe sí.
Ok, kò sí wàhálà.
Ẹ̀rọ ṣé nǹkan tó bá rí mi fún mi?
Ẹ mo kàn pé kí n bá yín sọ̀rọ̀ ni.
Ok.
Ẹ pray fún wa ká sùn.
Sorry?
Kí ló dé tẹ̀ láìkí àdúrà? Anytime tí bá ti ní kẹ́ pray, ẹ máa ṣe sọ̀rí sọ̀rí.
Ok. Mo like àdúrà. Ó kàn jẹ́ pé ok.
Kí ni?
Ó yà náà.
Ẹ lọ jàre, ẹ̀yin lẹ mọ̀, ẹ má gbà.
Ẹ́ Má mẹ́yìn wá o.
Ẹ̀yin lẹ mọ̀.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Yes, sir.
Nkẹlẹ ó bá fọ àbáyágbé èyí náà ké lẹ́yìn.
Yes, sir. Yes, sir. Àmín sir.
Bóòdì gbogbo rẹ̀ mọ̀ tọ́jọ́ mẹ́ta.
Ẹ sà, mo ní pé kí n kọ́kọ́ bẹ̀ yín pé kẹ́ má bínú pé mi ò fi bẹ́ẹ̀ yọ sí yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nǹkan tó rí bákan ló jẹ́ kí n kó rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé mi náà kì í ṣọmọ bẹ́ẹ̀. And again, mo wá ní kí n béèrè pé meeting ní abúlé tí ẹ lọ ṣe the other time, ṣẹ́dẹ̀ ráyè lọ? Torí mi ò ráyè lọ, mo ní kí n béèrè pé kí ni outcome, sir.
Yóò lọ ya mi kí mọ́ bínú fún. Owó Yorùbá ni màá múlò àgbà kí ìbínú lọmọ rẹ̀ pọ̀ jọjọ. Ṣùgbọ́n Kẹ́mi bá jẹ́ bí ọ̀nìyàn burúkú bíi tẹ́yìn ọ̀nìkan ayé rẹ̀ ẹ̀sùn bíi tẹ́yìn bẹ́ẹ̀ ṣe yá. Èmi á yá ríru mítìrì ká fẹ́ la ṣe lábúlé níbẹ̀ Kẹ́mi mọ̀ ya lọ. Ẹ̀yìn ìráyè tẹ̀bí rárá kẹ́bi kẹ́ ìráyè ara rẹ̀ tiẹ̀ tiẹ̀ ikú jíjà bí ọ̀tún mi yọjú lẹ́kọ̀ọ̀kan. Olórí burúkú ẹ̀gbọ́n rẹ̀ ni mímọ̀ rírú tiẹ̀ nìrí dúró, kí ló mi ṣẹlẹ̀ sẹ́gbẹ̀rẹ̀ gẹ́gẹ́? Kí ló dé káyé rẹ̀ níbi yìí? Ṣàlàyé kò mi.
Ẹ má bínú. Ṣe rí nípa tèmi, ẹ̀yin náà mọ̀ pé mi ò kí ń ṣọmọ bẹ́ẹ̀.
Nǹkan wí bẹ́ẹ̀
Ẹ mọ̀ pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan mo máa ń gbìyànjú, but ibi iṣẹ́ mi, àwọn nǹkan kan ló ń ṣẹlẹ̀ ń bẹ̀, but pẹ̀lú ògo Ọlọ́run everything máa tó wà alright. Ẹ gbọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé wá rí ti bọ̀dá mi yẹn gangan gangan gangan, torí tiwọn ni mo ṣe wá.
Kí ló ṣe?
Ẹ sà, tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan ṣe wọ́n ni kán sick ni, kò bá dà.
Mo rọrùn.
Ṣé ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe bọ̀dá mi, mọ̀ bóyá ẹ̀yin ò ṣàkíyèsí, nǹkan tó ń ṣe wọ́n ju kán sick lọ, ogun burúkú ló ń bá wọn jà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Látijọ́ tí wọ́n ti fẹ́ yàwó wọn tán gbé sílé yẹn, kí ló kàn nú ẹbí tán dá sí rí? Mi mọ̀ bóyá yín ro bẹ́mi ṣe ń ro o. Bọ̀dá mi ò ń rọ́wọ́ yọ gbogbo gbà, kò sí kò sí kò sí kò sí yìí ni. So mo dẹ̀ wo pé ẹ ti ẹ sà, ẹ ti rẹpẹtẹ jù lórí ọ̀rọ̀ wa. Tó bá jẹ́ bàbá tiwa tó jẹ́ gbọ́n tiyín wà láyé ni, wọn ò ní máa wò wá ràn báyìí, wọn ò ní máa wo ẹ̀gbọ́n mi kírun nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sí wọn. Pẹ̀lú agbára tí yín àtàṣẹ yín tẹ ní, ó yẹ kẹ́ lọ sílé bọ̀dá mi ni, kẹ́ lọ léyàwó ẹ̀yẹ kúrò ńbẹ̀, kó sí ẹ lọ, kí bọ̀dá mi tiẹ̀ lè rọ́nà gbà, kọ́ rí lè ṣoríire.
Sọrí ngbọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní bọ́sẹ̀ mi analyze rẹ̀ lọ, gbogbo ẹni mo conjunction lè ni mo agree pẹ̀lú, ṣùgbọ́n èèyàn ọmọdé, èèyàn ọmọ ayé sàn, kí ló dé kó jẹ́ pé àgbékalẹ̀ rìn sùn ọ̀? Èmi lọ wò lọ sọ̀rọ̀ síbí yéé nì ìkíbọ̀dàrí á bá bẹ láyé àá ti sáré orí mi ìpèrè ni mẹ́ẹ̀mọ̀ bó ṣe kí n sáyé mi.
Ẹ má bínú. Ẹ má bínú sà.
Ẹ jẹ́ a máa kọ́ra di alọ́rọ̀ sọ insult náà pé irú ẹ̀fọ́ àgbàlagbà, ṣùgbọ́n sọrí bọ́sẹ̀ yá sọ bẹ́ẹ̀, èmi náà notice rẹ̀. Òye làgbà ò ní mo fi ṣe o. Èmi náà ti mí o pé àtìgbó ti ṣègbéyàwó ni ó dàbí pọ̀rọ̀ rẹ̀ mi rújú, mo mọ kí màá ṣe. Wà gbélé gbọ́, ìwọ mọ́ wọrí àbí kí ni wọn náà rò àtúnyẹ̀ṣe sí.
Ẹ sà, ẹ lọ sílé wọn, ẹ lọ léyàwó yẹn kó lé wọn tiẹ̀ ní kọ́ tẹ́ máa ṣe nìyẹn, ẹ lọ lé kúrò lé wọn.
Pọ̀ tí yá ṣe ìwọ máa gbèsè kí máa gbé ọtí sẹ́mi ní gbẹ́rẹ́ pàkọ́rí ni ìwọ mọ́ wọrí mọ́.
Ẹ lé jáde kó lé ni o.
Máa lé o.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ dákun, mo béèrè ẹni tó nílé yìí.
Ọ̀nì kó níbí gangan.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ó kọ́nà ni. Kọ́nà Kẹ́mi o.
Kọ́nà ẹ̀dá bí kílẹ̀ sọ.
Jẹ́ sọ Yorùbá gidi tí mo gbọ́.
Kọ́nà ìkọ́ tó tà ní ọ̀ọ́kẹ́ lọ sí Oando. Mo yí kọ́nà kí ẹ̀mí ò ní ẹ̀ kọ́nà ni.
Kọ́nà ni. Ẹ sọ Yorùbá, ẹ gbọ́ Yorùbá gidi ni.
Ó ti yé mi. Ó ti yé mi. Ẹ ọbẹ̀ ni lọ.
Ibo?
Ìbòrò ni.
Ẹ jẹ́ sọ̀rọ̀ gidi. Ẹ̀kọ́ náà ni. Kí ló ń jẹ́ kọ́nà ni?
Ẹ sà, ṣé ibi báyìí jáde sí ọgbà àwọn tára wọn ò yá ni? Ṣé bẹ́ẹ̀ yìí lẹ́nu ilé? Kí ni nígbà tó ń béèrè ẹni tó tún tó nílé fún?
Ìwọ sì jọ ni kò ní yẹ yẹ kí lábùjú kúrò bẹ́ẹ̀ yẹn. Òwúrí ọrí mílíọ̀nù ní sọ́ọ̀rì para rẹ̀ yá ni. Pásítọ̀ Solomoni kì í bẹ ní kọ́nà ni. Òde láńlọ́ọ̀dù rẹ̀ ìyàn ké wo wèrè rẹ̀ ni. Ọ̀rí pé wèrè ni ọ̀rọ̀ ojú rẹ̀ kò ṣe mìíràn.
Ẹ sà, ẹ má bínú sà o, ṣẹ́mo ẹ̀yin àtàwọn dádì wa náà ó ti pẹ́ tẹ̀yin náà ti dé kò. Ẹ wo bó ṣe ń fi yín pa tó ń fèdè wa pa ẹ̀ náà ṣe kọ́nà ẹ̀ kọ́nà ẹ̀ ṣe kọ́nà à. Ẹ jọ̀ọ́, ẹ má ní sùúrù o.
Mo mi fèdè apá ò jẹ́ kí omi kó wọ̀ kí wèrè mọ́tò la da oúnjẹ yóò.
Ẹ jẹ́ ń tẹ̀lé yín.
Ayé mi jẹ́ kó tí túmọ̀ sí mi o àyè. Kí ló ń ṣẹlẹ̀ gangan o?
What you doing? My name is Kemal.
Olówó ṣohun gbogbo tán.
Actually, ẹ̀yin lè máa nù mí ṣàbẹ̀ ní mọ̀ yín dáadáa pé yín sìn. And ọkùnrin tó bá rí yín tó bá nù rí yàn kò lè rí yàn mọ́ títí láéláé. Ọlọ́run dá yín kan bẹ́ẹ̀ yín níwájú lẹ lẹ́yìn. Ah, ilé gan lásán gan dá mi lọ́rùn, so mo wish pé kí n mọ̀ yín ju báyìí lọ, ká mọ́ wa ju báyìí lọ. Kí n ní nọ́mbà yín, kẹ́yìn náà nọ́mbà yín, kẹ́ pè mí, kí n pè yín. Kájọ wà, kájọ rò pọ̀, ó yẹ kó yé yín kan tí mò ń sọ.
Jọ, ṣé mo jọ àwọn oníranù obìnrin tẹ́jọ́ máa ń ṣe òṣì káàkiri yẹn? Ọ̀wọ́ bó ṣe ń wò mí, ṣé mo jọ single lójú ẹ̀?
No, you don't get it wrong. Mi ní bẹ́ẹ̀ ń sọ yẹn, ẹ get the point mi. Àti pé mo fẹ́ mọ̀ yín ju báyìí lọ, kájọ wà. Yín sìn.
Wọ́n ní ayé ẹ̀ tó bá tún bá mi dán irú ẹ̀ wò, ní ayé ẹ̀ tó bá bá mi dánrú ẹ̀ wò, mo lè gbá ojú ẹ̀.
Take it easy, baby.
Ìwọ pẹ̀lú ta ni? Tó bá tún rí mọ́tò mi, ọ̀ rí mi anywhere, tó bá bá mi train nonsense, má treat fuck up ẹ, mo lè pọ́lọ́pàá fún ẹ gan bíbá ẹ. Rubbish.
Kò tí ì le tó gbogbo yẹn.
Ẹ bó ṣe rí.
Got it to that. Take it easy.
Tó bá níbi tó máa lọ fún fíìmù onírànù, ẹ bó ṣe rí, kó ṣì dànù.
Díẹ̀ díẹ̀ náà, kí kó fine náà kí ló ń ṣe é? Ẹ̀rí bí.
Oore ni iṣẹ́ tí mo gbà, iṣẹ́ àlàlẹ́. Iṣẹ́ kí mo gbà náà o, iṣẹ́ àlàlẹ́. Iṣẹ́ àlàlẹ́ ni o àyè. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Iṣẹ́ àlàlẹ́. Èdìdí ni ẹ má tú o, ìyẹn lálàlẹ́ o. Ó léwu, ó léwu, ó léwu, ewu ńlá ni o, ewu ńlá ni o. Má jẹ́ ń jẹ̀bi Ọlọ́run ọba, má jẹ́ ń jẹ̀bi o. Má ṣe jẹ́ kí tèmi kó gbé láyé tí mo wá o. Torí òṣì ò máa ṣe fi ló gbà láyé Ọlọ́run ọba o. Gbàdúrà mi o. Iṣẹ́ kí mo gbà, iṣẹ́ àlàlẹ́. Iṣẹ́ kí mo gbà náà o, iṣẹ́ àlàlẹ́. Iṣẹ́ àlàlẹ́ ni o àyè. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Iṣẹ́ àlàlẹ́. Èdìdí ni ẹ má tú o, ìyẹn lálàlẹ́ o.
Adéṣẹwà, máa jọ nítorí Ọlọ́run, ṣọ́ọ̀bù tó ń lọ yìí, ibẹ̀ ni kò jókòó sí o. Ibẹ̀ ni kò jókòó sí o. Má fi ṣọ́ọ̀bù mi lẹ̀ o. Mi ò ní fẹ́ situation táwọn customer mi máa dé tán máa náà bẹ̀ ń ṣọ́ọ̀bù.
Àǹtí mi, báwo lẹ̀yin máa ń sọ̀rọ̀ báyìí? Ṣé níjọ́ kan tẹ dé ṣọ́ọ̀bù rí tẹ́ ẹ̀ bá mi àbí ṣé ẹ wá sọ pé mo ń rìn káàkiri ṣọ́ọ̀bù ni?
Tó o bá ṣe rí, ṣé màá máa rán ẹ létí? Moreover, mi ò sọ fún ẹ pé o fi ṣọ́ọ̀bù lẹ̀ àbò wà ṣọ́ọ̀bù. Ṣáà má fi ṣọ́ọ̀bù mi lẹ̀ nìkan tí mo sọ fún ẹ.
Mo ti gbọ́ yín.
Ṣó ti gbọ́?
Ẹ máa bá mi ṣọ́ọ̀bù, mi dẹ̀ ní rìn káàkiri, ibi tẹ́ bá fi mí sínú lẹ̀ máa ti bá mi. Ẹ̀yin ẹ máa máa wá, ẹ̀ ní fún yàn kan. Last time náà bẹ́ẹ̀ ṣe wá nìyẹn, ẹ̀ fún mi nǹkan kan, ẹ tún tún wá sí ẹ̀ mú nǹkan wá fún mi.
Ìyá mi, ìrònú ò papọ̀. Alábà Musa.
Ẹ ṣe máa ṣe nìyẹn, ṣàfihàn mi lówó, tẹ̀rán àǹtí mi lẹ́bi mi.
Jọ̀ọ́ má gbàgbé nǹkan tí mo sọ fún ẹ.
Mo ti gbọ́ àǹtí mi.
All right. Take care.
Sister mi, sister mi, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò mí ràn ni?
Mo fẹjọ́ ọkọ mi sùn yẹn, ẹ̀rí nǹkan kan ṣe sí, ó tún ti wá worst báyìí. Ṣé ráwọn tó máa ń pè alalẹ́ ló máa ń pè ọkọ mi? Ẹ ó sì ń lọ báyìí, ó ń dé. Tó bá yá kò máa ní dé mọ́, ó máa lọ kó lọ bá wọn wà ní.
Ó ṣe ní sùúrù, ó ṣe ní sùúrù. Ìwọ náà sọ ń sìn, ó ní wọ́n ń lọ lálálẹ́, wọ́n ń padà bọ̀ wálé wá báyìí. Ẹ̀ sórí gbogbo àwọn tó lọ ń bá ń ta yẹn, abẹ́lẹ́jà irun lásán ni wọ́n. Tó ń bá lọ tán, ìwọ náà ṣe ń padà bọ̀ nulẹ̀ wá bá. Ìwọ ló ní nǹkan ẹ̀, ìwọ ló ní nǹkan ẹ̀. Ìṣòro dẹni fún wọn kó gbé wọn wálé wá báyìí. Ṣé bí wọn ti ṣe yẹn? Sórí 75% àwọn ọkùnrin tó wà ń tà ń sìn, irú kan náà ni gbogbo wọn. So ìwọ ṣàrọ̀rọ̀ àníṣùúrù, má jẹ́ kí yẹn distract ẹ o, má jẹ́ kó distract ẹ o.
Abẹ́lẹ́jà yẹn ni. Ìgbà wo wà lábẹ́lẹ́jà yẹn gan-an ní dídì ó náà?
Lóòótọ́ orí yẹn sọ náà, orí yẹn sọ kí because Yorùbá bọ̀ wọ́n ní kékeré la ti ń pẹ̀ka àrókò. Tó bá dàgbà tán, kó má lọ dé nǹkan tá à ní láìkí. But even at that, a máa ṣe sùúrù ni. Ah, kí ni yóò ṣe fi gìrìgìrì ṣe? Olúwa ẹ má lọ jẹ̀bi. Ṣé o rí, ìwọ fi ọkàn ara ẹ balẹ̀. Kò sí obìnrin kankan tó máa lé ẹ kúrò nídìí ẹrù ẹ. Kò sẹ́ni tẹ̀mí ẹ gbé tó máa lé ẹ kúrò nídìí ẹrù ẹ. Wọ́n ní lé ẹ kúrò nídìí ẹrù ẹ. Ẹ ṣé o rí ọ̀nà tá a bá máa gbà, bá ṣe máa ṣe tí gbogbo ẹ fi máa jọra wọn, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Olówó bá gba ìyàwó mẹ́kúnnù, kí ló fẹ́ ṣe o? Lẹ́yìn owó, owó tú ni. Olówó ṣohun gbogbo tán. Olówó ṣohun gbogbo tán.
Àìfẹ́ mi, báwo ni kárọ̀? Báwo náà tiẹ̀?
Wà okay.
Bọ́ ojú tí mò ń wò yìí kò jójú ọkọ mi o. Kí ló ṣe ẹ́?
Láìtàn.
Yes dear.
Ìwọ ló ń ṣe mí. Ó ṣe mí.
Lọ́nà wo?
Ṣé ọ̀rọ̀ ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí? Mo fẹ́ bẹ́ẹ̀ sọ lórí bẹ́ẹ̀dì ni. Àmọ́ bí ṣe máa lajú mi tún rí ẹ. Tí bá lówó, mi ò ń fún ẹ ní audacity láti rẹ́ mi jẹ. Ó rí báyìí lè ní òun mi pé mi ní lọ́la kò ṣáà ń ṣe pé bóyá rí láti bẹ̀rẹ̀ rè. Kí lè tó ń yàn mí jẹ?
Ìyẹn jẹ báwo? Mi ò understand àwọn nǹkan tó ń sọ. Kí ló ṣẹlẹ̀ ọkọ mi?
Ọláìtàn, ibo ló ń lọ lóru? Kí ló dé tí máa sùn, tí máa yí, tí máa wò ẹ́ mi ìdẹ̀ ní rí ẹ lórí bẹ́ẹ̀dì? Tó máa fi dàárọ̀ ló máa dé, tó park mọ́tò, ibo ló ti ń bọ̀? Kí ló mi ìfẹ́ sọ̀rọ̀, mi ìfẹ́ káràtà gbọ́. Báwo ló ń ṣe báyìí fún mi? Kò ṣe kí mi náà lè ṣe, ṣé mo lè ṣe jìgólò wò mí? Àmọ́ ìfẹ́ tí mo ní sí ẹni ò jẹ́ kí n ṣe gbogbo òṣì yìí. Kí mo ṣe fún ẹ tó tó yìí?
O ò ṣe mí, ò ṣe anything. Ṣé o ò trust mi ni? O ò trust mi now, dey disappoint mi pẹ̀lú nǹkan tó ń sọ. O mọ nature ṣe tí mò ń ṣe now.
Irú iṣẹ́ wo ló ń ṣe tó ń kúrò lórí bẹ́ẹ̀ lóru? Tó ń jáde lóru, tó ń dé láàárọ̀.
Take it easy, fọ́ọ̀sì tí ń lọ sókè, má bínú jọ ọkọ mi. Ọjà yẹn òru ló máa ń dé, ó máa ń wíra boys yẹn, ó máa ń disturb. Mi ìdẹ́ fẹ́ máa disturb ẹ̀ táìmù tó máa ń dé, wàá ti sùn. Àwọn area boys yẹn ló cause ẹ̀ náà, á ti máa já ọjà yẹn tó kílẹ̀ tó mọ́. Mi ì lè ṣe ṣìnà, trust me, ẹni ọkùnrin kò lè gun orí mi yàtọ̀ sí wọ̀.
Ṣé bí container ni?
Container ni, mo máa nídìí àti monitor àwọn tó ń já ọjà, kán má tún lọ jí ọjà mi, má tún kọ́ ọlọ́pàá dání kó lè monitor, ọmọ ọ̀tá yẹn wàhálà wọn ti pọ̀ jù.
Láìtàn wrong now. Tó bá yẹ pé nǹkan tó le tó yẹn, wá tí a pè mí, máa gbé lọ fúnra mi, máa tún lè help. Mi, come on now, but ó ń jẹ́ kí n feel less of a man, máa help ẹ now.
Ó mọ̀rọ̀ àwọn èèyàn wà ní ọjà, gbogbo àwọn ọ̀rẹ́ mi, wọ́n mọ̀ ṣọ́ṣọ́, ó ti bà ayé wọn jẹ́, wọ́n máa lọ́kọ̀ ẹ ṣe kinní kan, wọ́n máa lọ́kọ̀ ẹ ṣe kinní kan. Ọmọ táìmù tí wọn náà ń ṣiṣẹ́ náà, ó tọ́jú mi. Ó ti mọ táìmù yẹn, wọ́n máa heavy, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Bọ́ǹsìn, ó ti rí bẹ́ẹ̀ nìyẹn. Trust mi jọ, Ọlọ́run mo fi bẹ̀ ẹ́.
I trust you.
Mi ìfẹ́ kó máa tẹ̀lé mi lọ sọ́jà, wọ́n máa máa wò bákan bákan, wọ́n máa níṣòro.
Ó ti tó, ó ti tó, má bínú, má bínú, má bínú. Ó bá ti ṣàlàyé fún mi náà, ṣé ó ṣàìkúrò, ṣé tí bá sọ̀rọ̀ sí ẹ, ṣé kò yẹ kó wọn mọ̀ pé ṣé ọkọ ọmọ yìí love ẹ ṣá?
Àbí it's true.
Tí bá love ẹ ṣe máa complain ni.
Àbí náà, má bínú jù.
Ìwọ ni kò má bínú, mi ní ẹ bẹ́ẹ̀, mi ní láti accuse ẹ.
Okay.
Kí ló wá ń ṣe wá?
Mo kàn fẹ́ ṣe rice ni. A ní stew kékeré kan nílé, so a lè manage. Later màá ṣe Àwọn nǹkan tó máa ń like.
Jẹ́ kí n lọ wẹ̀ ńgbà kí n get ready. And make sure pé turkey wà ń bẹ pẹ̀lú gbìn àti gbogbo tí mo like yẹn.
Gbogbo ẹ̀ ló máa wà bẹ́ẹ̀. Nǹkan tí ìwọ bá ti fẹ́, ìwọ máa sọ fún mi, màá máa ṣe fún ẹ.
Yeah. And then maybe kí ni 200,000 tó sọ pé o fẹ́.
Ah, ìyẹn, in fact, màá sọ fún ẹ 300.
Might be.
Trust me now.
Máa lọ lálẹ́, tó bá ṣáà ti lọ lálẹ́, make sure pé o safe.
Okay.
Sure mi, ẹ̀ ń gbọ́dọ̀ padà ní.
Ẹ ọlọ́pàá máa ń tẹ̀lé.
That's all. Tó bá fẹ́, mo lè sọ fún àwọn OPC area náà kẹ́gbọ́n tún máa tẹ̀lé.
Wà kò tí ẹ létò yẹn, kò létò yẹn, kò létò yẹn.
Ṣáà ń bá mi jẹ́ ṣáà ń bá mi jẹ́ ṣáà.
Ẹni tí kò lówó
Tí bá tẹ̀kẹ̀ ẹ̀gbọ́n máa kí n dọ̀lẹ́, ó ní jẹ́ kí n wáṣẹ́ mọ́. Ó bí ṣe wà gan kí mo ní ìdíṣẹ́ fún. Kí tó ní ìdẹ́ni tí kò fún mi.
Yes.
Ẹ bọ̀ ọlọ́run má ṣe mí bẹ́ẹ̀ kí wọ́n sọ pé obìnrin ló máa fẹ́ ọkọ ẹ̀, jẹ́ kí n máa wọ̀, jẹ́ kí n máa wọ̀ nígbà.
Okay, no problem.
Make sure pé turkey, everything.
Kò sí Kò sí problem.
Mo ti máa ń like ẹ̀ náà.
Ìgbà tó wà lọ́wọ́ ẹ̀ ń ṣe fún mi náà. All right, go take care ẹ̀, mò ń bọ̀ sí.
Bólówó bá gba ìyàwó mẹ́kúnnù, kí ló fẹ́ ṣe o? Lẹ́yìn owó, owó tún ní olówó ṣòun gbogbo tán.
Ẹ gbà mí. 1.5 million. Thank you. Mo gbé, mo gbé. Abájọ tó lúwọlé máa lóun ò lówó, òun ò lówó. Sọ́ni tó ń kówó fún rè. Kí ló fi save nọ́mbà yìí? Olùgbàlà mi. Olùgbàlà. Tí ẹ ti dá. Ayé olùgbàlà yẹn ti bàjẹ́ báyìí. Ayé olùgbàlà gbàjẹ́.
Ó tí sùn.
Ẹ̀yin náà mò ń dúró dè.
Kí ló dé? Kí ló dé tó jẹ́ pé èmi ló ń dúró dè?
Mo ń dúró dè yín náà.
Èmi mọ̀ pé ò ní sùn tó bá rí mi. Mo mọ̀ pé oògùn oorun ara mi ló wà. Ọ̀yà. Ewo ló dé?
Kò sí nǹkan kan.
Mo fẹ́ kó bóyin ni. Má ṣe wèrè lálẹ́ yìí o. Má ṣe wèrè o. Ẹ̀wọ̀n àlàra ẹ̀. Bọ́ kí ló dé tó ń le tán? Gbé kinní síbi àbí kí ló ń sọmọbìnrin?
Ẹ má ṣe mí léṣe. Ẹni sùn, ẹ take it easy, ẹ̀yin mú láìka.
Ẹ́ ìyẹn náà bá mi lára mu lẹ́yìn wá.
Ẹ rọra, ara yín dè máa gbọ̀n. Ẹ ṣàmọ̀ para mi fẹ́lẹ́. Ẹ ṣe dì mímú ibẹ̀ yẹn máa red. Káì.
Ìtorí ẹ̀ ló jẹ́ kó le tán. Ẹ́ ọ̀yà. Tàràkà àbí báwo la ṣe fẹ́?
Ẹ ní sùúrù.
Kí ni gbogbo ilé ìlálẹ̀ yìí?
Kò sí nǹkan kan. Ó yá.
Ṣé màá ní ìdí visa kí n tó débi tí mò ń lọ ni?
Ó yẹ, má bínú, ẹ lọ.
Ah, jọ tọkàntọkàn ni o, mi ò ṣeré kíní o. Mo tún.
Kí ni nà? Káì.
Ọ̀dà, mo ti gbọ́.
Mo ti gbọ́.
Màá tó lo dimension mi.
Mo ti gbọ́.
Mr. Olúwọlé.
Mr. Adé, níbo ló dà?
Ẹ káàsán. Ṣé mi mo lọ sọ mi ò ní. Ẹ̀yin kọ́ ìgbẹ́lẹ̀ lọ.
Mo fẹ́ dé Sùúrùlérè ni.
Ọ̀yẹ́.
Family ńkọ́?
Àlàáfíà, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ dẹ̀ ṣe gbogbo gbà wá o. Ẹ tí yóò ní bàjẹ́ lágbára ọgọ́ lọ.
Ah, Ọlọ́run ní ká dúpẹ́ fún. Àmín, àmín.
So Sùúrùlérè lọ báyìí. Ah, kárígbẹ́ lọ Sùúrùlérè ni ó yẹ kí n tẹ̀lé yín ní o.
Sùúrùlérè. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Tí ò bá tẹ̀ sí pé mi gan kánjú, ó yẹ kí n move ẹ síwájú, at least kí n gbé ẹ ní àásán mi.
Kò sí problem, since tọ́lọ́ yóò gbà bẹ̀.
Okay.
Ẹ
Mr. Adé, it's alright.
yà
Since tí mi ò lè gbẹ, bá ń fi lè ṣe wo cap. Gbà náà. Kí la wà fúnra wa fún?
ẹ ṣe gan tí yóò ní bàjẹ́.
Àmín, àmín, àmín.
Ẹ àpò yóò ní gbẹ lágbára ọgọ́ lọ́hùn. Kò ní tán mi tẹ́tí mu.
Àmín, àmín.
Ẹ kú gbogbo wa.
Okay.
Ẹ tó yẹ kí n wọnú mọ́tò pẹ̀lú yín kí n gba AC.
Ẹ bá ń kílé o.
Ẹ àmọ́ ẹ ṣé gan sir.
Okay.
All right. Ẹ drive safe o. Kẹ̀rẹ̀ ló seat belt. Kẹ̀ máa ká ọmọ burúkú yẹn tó máa fi ń jẹun.
Ewu ńlá ni o.
Bẹ́ẹ̀ni. Sẹ́ẹ̀rì, ẹ bá ń ṣẹja fún bébì mi. Tẹ wá rẹ̀ jàun, ẹ jẹ́ ó láta dáadáa. Tẹ́ fata sí, tẹ́ fi gbogbo èròjà sí tí ó dùn gan ni o, àbí?
Má wò ló máa láta. Ó dà pé first time tẹ máa wá sí meeting point lélẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹja wá wà òkè gan-an. Ṣẹ̀gbẹ́ máa wò. Tí baby yín gan bá jẹ, ẹ máa fẹ́ mú baby yín padà wá. Ṣẹ̀gbọ́.
Kálùbọ́sà náà dẹ̀ wà ń bẹ̀.
Máa ń like àlùbọ́sà.
Ní àyà àlùbọ́sà dòdò náà máa wà ní. Anything tẹ́ bá fẹ́ máa rí meeting point. Bẹ́ẹ̀ni, ẹ ṣe. Ẹ need anything àbí?
Baby, baby. Nífẹ̀ẹ́ rẹ̀ gan.
Èmi náà nífẹ̀ẹ́.
Wọ́n á yé.
Ẹ̀gbọ́n, àwọn tí expect látẹ̀kọ̀.
Ẹ̀sìn má bínú jàre, mò ń ṣe àwọn kankan ní. So wá fa kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ṣe bẹ́ẹ̀ máa mú nǹkan náà, ẹ jókòó, ẹ jókòó. Ẹ miss baby mi.
Ẹ bó ni bọ̀dá? Ṣé ẹ wò ókè?
Wọ́n ní sẹ́ wà ókè.
Mo wà ókè.
Ẹ pẹ̀lẹ́.
Jẹ́ sáré rẹ̀.
Ẹ bọ̀ ẹ jókòó kẹ́ mú kọ́nà ká tó ríra.
Jẹ́ sáré rẹ̀ sẹ́.
Ẹ jókòó, ó máa kọ́ tí wọlé sí.
Ọ̀gbẹ́ni jẹ́ wà wá wá.
Ẹ mú bọ̀ yẹ kí.
Ẹ̀sùn àdúgbò sí ẹ̀.
Ẹ kí mú sọ̀rọ̀. Ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀?
Kí ni ìṣòro ẹ̀
náà? Ṣẹlẹ̀ má pàpà jí mọ́ mi lára, kí ló ṣẹlẹ̀?
Ibo ló ti rí ọ̀kọlà alágbo tó gbé wá sí ibà?
Ẹ̀gbọ́n, wàláì àti yẹn make sense gan. Besides, orí owó tẹ fi mí sí yẹn náà ni mo wà, ilé já mi sórí level yẹn. Wàláì gbogbo àwọn ọmọ tí mo ti ń gbé, mo ti blame ara mi lénìí. Yá yẹn make sense gan.
Ìyá wàhálà
Wàláì ẹ̀yin náà lè já mi pé ẹ kí n kúrò lọ́wọ́ low budget. Gbogbo àwọn ọmọ múwá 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 yẹn, ẹni kí n kúrò level yẹn. Ìyá yẹn make sense.
Dákẹ́jàre, kó jẹ́ kí n gbọ́rọ̀ jàre, tí bá já ẹgbẹ́ kó máa jára ẹ̀. Ṣé irú ọ̀rọ̀ tí mo ní kó máa tẹ̀lé nìyẹn ni? Alágbo. Ilé ò lè help career ẹ̀, kí ilé fẹ́ ṣe fún ẹ?
Ó kò ń tàgbó ni o, bá ṣe jọ wà bẹ́ẹ̀ tí mo ti gbé dáhùn level kọ̀ọ̀kan, wàláì o ti transfer owó sí mi.
Bí èlò, how many million?
Wàláì tàlẹ̀ 1.5 ló fún mi.
1.5 million.
Mo dẹ̀ rà láti.
1.5 million.
1.5, 1,500 naira.
O ti ya wèrè. O ti sinmi.
Kí ló dé?
Ṣé no wonder èmi náà ti nígbà tí mo rí tó ń ra origin ra bí ẹ̀ fún ẹ. Ṣé ó lè rẹ̀ ẹ̀ sí fún ẹ? Ó lè ra ọkọ̀ tó dáa tó dáa tó dáa fún ẹ?
Èmi kò fi bẹ́ẹ̀ láìkẹ́ nẹ́sì.
Ẹ wò fi láyé ẹ, ok, jẹ́ kí wá bèrè, jẹ́ kí wá sọ nǹkan fún ẹ tí ò yẹ ilé mi ṣe yẹ. Àwọn nǹkan tí mo ní kó máa ṣe kó jára, àwọn tó yẹ kó lè sọ ẹ́ déèyàn gidi, wọ́n lè ra mọ́tò fún ẹ, wọ́n lè kọ́lé fún ẹ, wọ́n lè fún ẹ lówó gidi tó lè tún ayé ẹ ṣe.
Tó bá jẹ́ tonímọ́tò ń gò lọ́kadà kò ní lè fún mọ́tò tó
Sórí ibi tó rí ẹ ò ti pé, sórí ibi tó rí ẹ ò ti pé, ó jára rárá o. Àbí kí ni ìṣòro ayé ẹ gan-an?
Ẹ ṣé mo kọ pé ẹ bí the first time nǹkan tí wọ́n mi dẹ̀ gbé nìyẹn. Mi dẹ̀ tún pé ẹja ńlá dẹ̀ tún ní Ẹja ńlá ni lọ́dọ̀ mi o.
ṣe ayérayé lè wọ̀ ẹgbẹ́ o bẹ́tà kó pa sí ìgboro kó lọ search. Ó yẹ sìn o ò tí ì mú nǹkan gidi wá fún mi rárá.
Sí wèrè.
Wọ́n ìjára ẹ̀ náà.
Ah, mo ń jà.
Ní èbù kárí ẹ̀.
Bọ́lá Démọ́lá.
Ọmọ ayé ló wá bùn.
Wọ́n òkè ó lẹ ṣe.
Ọmọ mo wà ló wà
Mi ò dẹ̀ wá rí yín mọ̀. Ah, ẹ ká sọ ohun ṣé wàá pa.
Mo wà pa, kí ló wà nílé ọmọ ayé?
Ẹ level tí mo bá yín sọ yẹn náà.
Èwo ń bí ẹ̀ level ta ní pọ̀.
Level tí mo bá yín sọ. Lady tí mo sọ fún yín, woman yẹn tí mo sọ fún yín pé ọ̀rọ̀ ọ̀gá mi yẹn.
Ah, filẹ̀ orí ẹ̀ wà bẹ́ẹ̀. So kí ni score sísìn? Ṣé o ti ní data ẹ̀ lọ́wọ́?
Mo ti ní everything, mo ti ní gbogbo data ẹ̀ lọ́wọ́. Ọlọ́gá mi ni mo mọ̀ dáadáa. Mo mọ̀ gan.
Ah, ẹ ó dẹ̀ máa.
Owó wà lọ́wọ́ ẹ̀ gan. Owó wà lọ́wọ́ ẹ̀.
Ṣé o ń gbọ́ o? Eléyìí ò ń ṣe àwọn ọmọ alágbo tí wọ́n gbé kiri o. Eléyìí ó wà lẹ́gàn.
Ọ̀gá.
Ọ̀nkú, wọ́n ní alágbo.
Ọkọ̀ alágbo ni.
Kí lẹ̀ ń ṣe pẹ̀lú alágbo?
Ẹ má la ọ̀dẹ̀ ẹ̀gbọ́n ẹ má la ẹ̀.
Ẹ̀rí kọ́ mú já ẹ̀.
Ó tọ̀ ni, ẹ̀rí fèsì wọn ni. Ẹ sọ àwọn pé àwọn àti alágbo wọn.
Really?
Ìwọ tiẹ̀ fi yẹn lẹ̀, ó mọ ọkọ tó máa ṣe gbogbo data yẹn sìn, download ẹ̀ fíìmù yẹn sìn, màá lè mọ bí mi ṣe máa ó yẹ. Then trust me, tó bá ti ń délé ó yẹn sìn, ọlọ́mọ.
Ọ̀rẹ́ mi, kí ló ṣe ẹ́? Mo rán ọmọọṣẹ́ ń bẹ̀ yẹn, ó ń ṣàlàyé fún mi pé àti àárọ̀ tó ti dé ṣọ́ọ̀bù ló ti ń ké. Ṣé ó ju nǹkan tó sọ fún mi lórí fóònù yẹn lọ ni?
Láìtàn, ṣé kò tó ń torí ọ̀rọ̀ bàǹtàbàǹtà tí mo sọ fún ẹ lórí fóònù yẹn, ó ní pé ṣojú ló fẹnu sọ pín tí wọn náà dé wà nílé ọkọ ẹ. Ṣó easy kí ọkọ mi máa save nọ́mbà obìnrin àti olùgbàlà olùgbàlà? Kò tún wá dùn mí. Owó náà wo bíṣọ̀bù mi ṣe jọ̀rọ̀. Tí bá ti béèrè owó lọ́wọ́ Olúwọlé, ó máa ní ẹ òun ti fowó ṣe business. Ọkọ mi send ₦1.5 million sí obìnrin tí mo dẹ̀ ń béèrè ordinary 400,000 lọ́wọ́ ọkọ mi. Olùgbàlà ọkọ mi o, ìwọ obìnrin tó fẹ́ dalé mi rú, tọkọ mi save nọ́mbà ẹ̀ gẹ́gẹ́ bí olùgbàlà, bó ṣe ń pa mí lẹ́kùn yóò máa sunkún jọjọ alẹ́ ni. Ikú òjijì o.
Irú ẹ̀pẹ̀ burúkú wo nìyẹn?
Ó máa ṣòfò ni.
Má ṣe pé.
Ó lè ní kí n má ṣe pé.
Má ṣe pé náà, ṣé o mọ̀ bóyá olórí dé pẹ̀lú lọ́mọbìnrin yẹn? Má ṣe pé mọ́. Má ṣe pé náà. Èmi máa advice ẹ, má parẹ́ o. Ọ̀rọ̀ ọkùnrin ò le tó báyìí, nǹkan tọkùnrin máa ṣe náà ló máa ṣe. Kò ké láti àárọ̀ di alẹ́.
Kò sí nǹkan tó kan ọkùnrin pẹ̀lú yẹn, wọ́n máa ṣe nǹkan tó wà nù wọn. Kò fèsì láìpẹ́, kò fèsì ọmọ ẹ, kò dẹ̀ kò fèsì ṣọ́ọ̀bù ẹ.
Bàbá mi sọ bẹ́ẹ̀, bàbá mi sọ bẹ́ẹ̀. Báwo lè bá ní fèsì ṣọ́ọ̀bù mi ṣó papọ̀ ni? Ṣé ṣọ́ọ̀bù papọ̀ mọ́kọ́ ni ó dẹ̀ ní fèsì ṣọ́ọ̀bù mi? Ah, ọkọ mi.
Wọ́n gbogbo ojú ẹ̀ ṣe, ṣé o máa wá nà mí nítorí ọ̀rọ̀ yẹn ni? Ó máa ní sùúrù náà ni, kò sí nǹkan tó máa ṣe sí i.
Ah. Ṣé bọ́kùnrin jìyà tó àwọn èèyàn bú mi bú mi, wọ́n ní mo lọ fáàrí sọ arúgbó ni mo fẹ́.
Ní sùúrù, wo gbogbo ojú ẹ̀ bó ṣe wú ẹ̀. Ní sùúrù, wo
Tó yẹ kó jólúwọlé ló máa ṣe lé fún mi.
má bínú, má bínú jọ ọ̀rẹ́ mi, wo gbogbo ojú ẹ̀ bó ṣe wú. Wọn kò obìnrin, gbogbo àwọn ọkùnrin ló máa ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣọkọ ẹnìkan. Ó dé ní sùúrù, wo gbogbo ojú ẹ̀, ó ti sunkún, gbogbo ojú yẹn ó ti ba ojú.
Kẹ́ni ẹlẹ́ni má ṣojú mi, dákun ṣàánú mi o, Ọlọ́run
Pẹ̀lẹ́.
Ihdina siratal mustaqim, ihdina siratal mustaqim, ihdina siratal mustaqim, ihdina siratal mustaqim, ihdina siratal mustaqim.
ọba.
Ihdina siratal mustaqim, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Àfà, ẹ má bínú. Báwo larákùnrin ṣe jẹ́ sí yín gangan?
Àfa, ẹ kàn lè rí bí kí wọ́n rí jáńjálá bí yìí. Mo dàgbà sínú ara mi lè gbé bọ́dí. Kan báyìí kan ṣàlàyé rẹ̀, èmi ló dàbí pé mo kù fún ní bàbá bẹ́ẹ̀. Bọ̀tọ́kù náà ń pè mí. Kọ́rọ̀ bá dẹ̀dí dàbí pé ó fẹ́ máa dojúrú bí yìí, ó yẹ kọ́nìyàn náà yìí kó rìn síwájú, kó gbé dọ́dọ̀ rẹ̀ ni. Bí bàbá rẹ̀ ni mo ṣe jẹ́ bẹ́ẹ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Nígbà tí mo ṣe istiara fún yín lórí ọ̀rọ̀ arákùnrin yìí, mo wọlé alúwa, mo ṣàdúà, mo bẹ̀ Ọlọ́run, ṣé kí n má tán yìí? Tẹ́ bá lọ sọ́dọ̀ àwọn oní nǹkan dúdú, wọ́n á ní ọ̀rọ̀ kan kọ ẹbọ, ó kó ètùtù. Lọ́dọ̀ àwọn àáfàá, ìyẹn àwa àáfàá báyìí, orí ọ̀rọ̀ tẹ́ mú wá yìí, kí n má tàn yín, kí n má tàn yín, ọ̀rọ̀ ọmọ yìí kọ́ àjò.
Wípé ọkọ̀ àjò èsùn ká yé sèse.
Kò ń ṣe pé kò sí nǹkan tá a lè ṣe síbẹ̀ yẹn. Kò sí alágbára ayé kankan tó ń lórí ẹ̀. Ọ̀rọ̀ arákùnrin tẹ́ ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí, ọ̀rọ̀ ẹ̀ ní í ṣe pẹ̀lú kádàrà, alikọ́dàrà. Kádàrà Allahu àkànkádìrì. Kò dẹ̀ síbẹ̀ dá ṣe lè rìnrìn àjò ẹ̀ nílé ayé. Bọ́lọ̀ ń bá ṣe ló máa rìn náà ló ṣe máa rìn.
Àbá, kí n bá mi gbọ́ yín yé dáadáa bẹ́ẹ̀. Ṣé kádàrá kóun yáyàn kó gbé asáyé? Ṣé kádàrá kí máa jẹ lábẹ́ obìnrin ni? Olùdarí ẹ̀yà là á bọ̀ nǹkan bá fẹ́ o, ayé mọ́ ló lọ púpọ̀, ṣùgbọ́n ìyá là á tọ́jú ìyàwó rẹ̀. Ṣé kádàrá tiẹ̀ ní?
Astagfirullah.
Kọ́lọ̀ dárí ẹ̀sẹ̀ gbórí ajá.
Ẹ sọ pé ní fámìlì yẹn ẹ lówó lọ́wọ́.
Àánì.
Ẹ mú mi rántí ilé orin kan ni. Àwọn àáfàá àgbà ní àjíbùtún límọ̀ ń ya àmúríkùsù ráǹfàṣì yàtàn lìyẹ́sìkùnà àwákìtà nkọ̀lé làǹwáyàrá àm. Àfọ olórin ní àjíbùtún ó yà mí lẹ́nu límọ̀ ń ya àmúrí fún àwọn tó ń kọ́ kùsùrà ilé ńláńlá fàṣì yàtàn sí ilẹ̀ tó gbòòrò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ̀ lówó lọ́wọ́, ta lẹ̀yin níwájú Ọlọ́run? Lìyẹ́sìkùnà àwákìtà nkọ̀lé làǹwáyàrá àm. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ pé wọ́n á gbé yín jáde nínú ilé tẹ́ kọ́, tẹ́yìn sọ pé lówó yẹn, nínú owó yín náà wọ́n á ti gbé yín jáde. Wàláì kò kọjá ẹsẹ̀ mẹ́fà.
Èmi náà mọ̀.
Ẹ wá sọ pé lówó lọ́wọ́, ẹ̀yin lẹ́ ń bọ́bìnrin. Kò sí nǹkan tẹ́ ẹ máa dín ilé ayé tí ò bá ti sínú kádàrá yín, ẹ lè dín.
Ṣé nǹkan ẹ̀mí sọ ni bẹ́ẹ̀ pé kó bá ṣáà ti jí láàárọ̀ ẹ̀,
Kó máa sọ alihamdulilayi tó bá ṣe jí làárọ̀ báyìí, kó wojú Ọlọ́run, kó ní alihamdulilayi, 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 kó dẹ̀ máa kírun wákàtí márùn-ún ẹ̀ pé péré péré, kó máa kí pé
kí ṣáà ti máa dúpẹ́ nínú òṣì.
kó máa nínú òṣì.
Ẹ̀rọ ọ̀dọ́ mi, ẹ̀mí kàn sọ bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá dúró ti Ọlọ́run kì yóò jogún òfo. Téèyàn bá ń dúpẹ́, ìbùkún wà ń bẹ̀. Téèyàn bá ń dúpẹ́, ọlá wà ń bẹ̀. Téèyàn bá ń dúpẹ́, ọlà wà ń bẹ̀. Téèyàn bá ń dúpẹ́, rírí ṣe wà ń bẹ̀.
Téèyàn bá ń dúpẹ́, àrísìkí wà ń bẹ̀. Téèyàn bá ń dúpẹ́, ìrànlọ́wọ́ Ọlọ́run wà ń bẹ̀. Téèyàn bá ń dúpẹ́, ojú rere àtàánú Ọlọ́run wà ń bẹ̀. Téèyàn bá dẹ̀ ti ń rojú rere àtàánú Ọlọ́run, ó ti rí tàwọn èèyàn náà.
Kì í ṣáà ti máa dúpẹ́.
Ẹ máa dúpẹ́.
Kì í máa dúpẹ́.
Ẹ máa dúpẹ́ nínú gbogbo ipò tẹ́dá bá wà ní ilé ayé, kó máa rántí àti dúpẹ́ lọ́dọ̀ wa.
Kì í ṣáà ti máa sọpẹ́.
Kó máa ṣọpẹ́, ọpẹ́ lọ́rọ̀ ẹ̀ gbà.
Ayé mi
Mo understand, àfa.
Ẹ sọ pé alihamdulilayi.
Alihamdulilayi. Alihamdulilayi.
Alihamdulilayi.
Kí ló ń ṣẹlẹ̀ gangan o?
Sister mi, kàkà kó wá sùn lára ìyá jẹ, níṣẹ́ ló ń fojoojúmọ́ bóbìnrin. I am totally fed up.
Sọ̀rọ̀ yẹn ti wá le tó tó yẹn?
Ah, ó ti le jù bẹ́ẹ̀ lọ o.
Èmi rò pé lóru lóru yẹn nìkan ni kán máa yọ wọlé, máa yọ jáde lóru nìkan náà mọ̀. Mi mọ̀ pé ó ti dé level pé kán máa gbé àdúrà owó yẹn fóbìnrin.
Eré ni mo kọ́kọ́ pè. Tí bá ti béèrè owó lọ́wọ́ ọkọ mi báyìí, kó tiẹ̀ tó rí tèmi rò, ó máa kọ́kọ́ send owó sí girl yẹn ni. Ó máa send owó sí ni. Kó tiẹ̀ fẹ́ gbọ́ tèmi létà létà ló ẹ̀ṣẹ̀ lè wá wò pé ẹ̀hẹ́n, kí ni mo sọ, but kó tiẹ̀ tó gbọ́ girl yẹn ló máa kọ́kọ́ send owó sí.
Ṣó lò nǹkan fún wọn ni? Àbí ó dẹ̀ ṣú ọ̀pọ̀ obìnrin ni? Ó ṣú ọ̀pọ̀ obìnrin lẹni tó ń bá sọ̀rọ̀ yìí? Àbí irú kí ni ká ti gbọ́rú eléyìí?
Sister mi, ẹni ṣe mo ṣú ọ, ṣé bẹ́ẹ̀ ni mo jọmọdé sí ni? Ni mi ò fi ní dá àwọn obìnrin mọ̀ yàtọ̀ sọ́kùnrin. Kó jẹ́ àwọn she girl gan àbí she boy gan, mo mọ ohun yan yàtọ̀. Mo fẹ́ wà ṣú ọ pé obìnrin ni. Mo ṣàdákẹ́ ló ṣe ẹ̀ ló mo sọ ẹ̀ ló bó ti kọ́kọ́ rò pé Olúwọlé ló máa gbé kọ́ èmi ni mo wá gbé, mo wá dákẹ́ dáadáa. Mo sọ ẹ̀ ló yẹ bí ẹ̀mẹ́ta, òun náà sọ ẹ̀ ló ẹ̀ ló ẹ̀ ló ẹ̀ ló bí ẹ̀mẹ́ta. Mo ti jẹ́ kó gbọ́, mo wá dákẹ́ ni mo fi confirm pé obìnrin ni.
Ah, ó ti ń yé mi bọ̀. Ṣebí ìwọ mọ nọ́mbà yẹn?
Ẹ mo kúkú mọ nọ́mbà ẹ̀, àmọ́ àti mọ nọ́mbà ẹ̀ tó pé kẹ́ ẹ pé kó wà switched off. Nǹkan tí mo notice ni pé text message òun àtọkọ mi máa fi ń sọ̀rọ̀. Tó bá ti wá jọ send message yẹn tán, èmi àwa try láti pe girl yẹn, tí bá máa pè báyìí, switched off ni. Màá tún try try try, switched off. Kò sọ́jọ́ kan tí mo try àti pe nọ́mbà yẹn báyìí, ó wá switched off ló wá ń sọ.
Ẹ̀yin wo ò dẹ̀ béèrè lọ́wọ́ wọn ni? Ò ṣe accuse wọn.
Ẹ̀fọ́ ni ẹ sọ pé kí n accuse èèyàn tó yẹ pé kò rí tèmi rò mọ́. Tí bá sọ gan alùpùpù, ó máa dìjà ni. Ẹ wá ní pé kí n accuse ọ̀rọ̀ tó ti kọjá gbogbo ọ̀rọ̀ nǹkan tẹ̀yìn ń sọ yẹn.
Ẹ fine. Nọ́mbà yẹn làwọn méjì fi jọ máa exchange messages, àbí? Ah, ó ti yé mi. Ó ti yé mi. Ìwọ need láti try nọ́mbà yẹn mọ́, because tó bá try ẹ̀ 100 times, kò ní lọ. A kò ní lọ, a máa track ẹ̀ ni. Ah! Àmọ́ kò tó ṣe sí.
Sister mi, ẹ bá mi wá nǹkan ṣe sí ẹ má sọ mí di báyìí, ẹ má jẹ́ kí ayé mi rí báyìí.
A ní mo fọkàn balẹ̀. Ẹ fọkàn ẹ balẹ̀, má dẹ̀ fún wọn lára o. Má fún wọn lára o. Tí n bá padà mú ẹni tí obìnrin yẹn jẹ́, obìnrin tó fẹ́ lé àbúrò mi kúrò nílé ọkọ yẹn, ah, nǹkan tójú ẹ̀ máa rí, ẹnu ẹ̀ ò ní lè ṣàlàyé. Ìwọ fọkàn ẹ balẹ̀, dá ìtókù dànù. Àní kò fọkàn balẹ̀, fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀.
Mo gbọ́.
Ah, láyé láyé bẹ́ẹ̀ gbà kú ọ́. Ah, kí ló dé rán? Àdẹ̀mí gbé ọ̀rọ̀ náà ló gbé. Ọ̀dẹ̀mí sọ daró mọ́ mi lọ. Àbí bọ́ sọ ọ̀dẹ̀mí sọ́rí kókó, àbí sọ́rí kókó, àbí sọ́rí kókó.
Because ẹ dákẹ́, ẹ ti sọ kí ni, ẹ ti sọ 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 etí mi kan ti fẹ́ já. Ah, ṣùgbọ́n kọ́ ọ̀rọ̀ ọkọ àtìyàwó ni mo ní kẹ́ fi kẹ́ fọ̀rọ̀ lẹ́kẹ́ má dà sí.
Ṣé kí bá ṣe yí pé ìdí ìbẹ́nu ọ̀rọ̀ só yẹ kọ́ kọkàn tí ẹ̀ pariwo kọ́ lajú mi kọ́ máa ojú mi ẹ̀kọ́ dẹ̀ máa pariwo mọ́ mi.
Mi pariwo mọ́ yín, mo ti sọ fún yín kẹ́ fọ̀rọ̀ yìí sílẹ̀, ẹ gbà ẹ gbọ́. Èní níyàwó tí ń ẹ̀pọ̀ kan ni tẹ́mi náà bá tọ́nà bá gbàdúrà mi lọ́la, ṣé mi ní ṣe fún ni.
Sọ́ọ̀rì lulẹ̀ ria ìyàwó ẹ̀pù ria ìyàlá ẹ̀pù ìyàwó. Agbẹdání ni Ọlọ́run ló dáa ọmọkùnrin ní aré àpẹtọ lulẹ̀ ria ni ọ̀ ẹ̀pù ara ni ìbọn nìkan yẹ mi ẹ̀pù ara ni máa ń sọ yẹn ni mọ́ o. Tó sọmọ yìí ìyá jáde aná sẹ̀sẹ̀ ta àmọ́ owó sẹ́mi lọ nígboro.
Kí ló kò sí ọ̀tọ̀ náà síta? Team work ni, ọkọ àtìyàwó ni wá, kò sẹ́ni tó ń mọ̀ sírí ra ọ́nù wa. Team work ni fún ẹ̀yin nìkan ẹ̀kọ́ interfere ni. Invasion of privacy nìkan tẹ́ ń ṣe yìí, invasion of privacy ni. Tí ó bá ṣe pé gbọ́n ìtẹ̀jẹ́ rẹ̀ wà láì máa kúrò pa sí ní ẹ máa ṣe ẹ ní.
Sọ́ọ̀rì máa arrest mi fún division of privacy. Mo mọ̀ pé kágbára kan bá ti mú nìyẹn níbi kéèsùn ọ̀ láyé. Division of privacy, arrest me the infringement of interesting work. Mọ́mú arrest me fún division of privacy. Ṣọ́ọ́ gbọ́.
That's your two point.
Ẹ kàn mí.
Team work ni.
Ó jẹ́ You are a team.
We're a team.
Tíìmù ọjọ́ gẹ́gẹ́ bí Man City. Ìwọ jẹ́ Guardiola kan mi team work. Arsenal kan ti mi team work láti bí 15 years. Olórí burúkú ni ẹ̀sùn kan àṣìwù. Arsenal wèrè. A team work náà ni.
Ẹnu rẹ̀ ṣe mí, ọmọ ká bá mi bá sọ̀rọ̀ kó bá mi wà rùn kì ó ṣe tán kó fẹ́ pàrọ̀ ẹ̀ fi àdìjọ parun. Kí ló dé? Kí ló dé jọ? Kí ló ṣẹlẹ̀? Mo sọ tèmi rán.
Kí ló ń ṣe ọmọ ọlọ́mọ yìí? Tó ya wèrè ni tó tún rí géètì wọ́n ni. Kí ni problem wọ́n bọ́ yìí náà? Ó ṣe ń ṣí géètì yìí ni. Kí ni problem ẹ? Kí ni ìṣòro ẹ?
Ẹ wò pé ẹsẹ̀ gbà mí síbi ẹ má jẹ́ ń tẹ̀ yìí. Àwọn màdámù àwọn náà ti ti kí wọ́n ti ti pa wọ́n ti mú.
Ẹ madam jẹ́ gate man ni.
Wọ́n ti mú kí ìlọ ni.
Ó ṣe máa jẹ́ kọ́ mu lọ, ṣé madam ni gate man?
Kó tí mo fẹ́ ṣe ayé tí wọ́n ti sọ̀rọ̀ ti sọ bó ti rí bẹ́ẹ̀ náà ni ẹ̀kọ́ tí mo fẹ́ ṣe. Mo fẹ́ ṣe nǹkan níta ní ìsìnkú tí mo fẹ́ ṣe èmi náà ẹ̀wò mo fẹ́ yí àríkà gé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ó mú kọ́kọ́rọ́ géètì lọ.
Bẹ́ẹ̀ ni sá.
Ok, jẹ́ n pè. Ah. Ah, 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 ah. Ìtùnú fẹ́ play game pẹ̀lú mi. Ó mú kọ́kọ́rọ́ géètì lọ, ó tún wá mú fóònù mi dání. Ok, kò sí problem, kò sí problem. Wá wá.
Ọ̀gá, sẹ́rí the other time, má bínú, sẹ́rí the other time tẹ́ gbá mi ní etí bíbá ẹ̀. Ó ń ro mí, mi gbọ́ nǹkan tí àwọn màdàm tẹ́ pé mi àti wọn la máa wà nílé. Tẹ́ bá pè mí gan nísìn, mi ò ń sábà gbọ́, máa ń fetí dẹlẹ̀ pé Sunday pè mí, Sunday pè mí ni. Mi ò gbọ́ nǹkan táwọn èèyàn sọ mọ́ ẹjọ́.
Ṣé mo sọ fún ẹ pé ìgbà tí ni fẹ́ fún ẹ?
Ẹ bẹ́ẹ̀ ti sọ wọ́ ẹ̀ ní bí ọ̀bàrà tó dẹ̀ máa sọ nígbà ìfẹ́ gbá mi létí ní Mọ̀dákẹ́kẹ́ náà nìyẹn.
Ok, èmi ò gbá ẹ létí, n fẹ́ fún ẹ ń gbáyà ni.
Yé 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 ọ̀gá ọ̀gá ọ̀gá.
Ìtùnú.
Ọkọ mi,
Kí ló dé? Mo ló dà.
Àǹtí Tinúkẹ́, ẹ̀gbọ́n mi, àwọn ló pè mí, ìpè jáyà dẹ̀ ló ń ṣe pè mí, wọ́n ní kí n ṣáà máa bọ̀ kí n yọjú sáwọn. Wọ́n ń sunkún gan lórí fóònù yẹn.
Tó bá ní kó yọjú sọ̀wọ́n, ṣé irú táìmù náà yẹ kán pè ẹ́? Wọ́n lè sọ́ di àárọ̀ ọ̀la ni.
Èdè ń sọ̀rọ̀ bí ìgbà tán plan ẹ̀. Èèyàn ń sọ̀rọ̀ ó ń sunkún, ṣé ó jọ nǹkan tán plan ni?
Ilẹ̀ ti ṣú náà.
Mo mọ̀, mo dẹ̀ mọ̀ nǹkan tó ń bà yín lẹ́rù. Mo lè burú o, ẹ̀yin náà mọ̀ pé mi ò kí ń ṣe oníranù. So ẹ fi ọkàn ara yín balẹ̀, mi ò kí ń ṣẹ̀yìn. Ẹ̀yin lẹ máa ń jáde lálálẹ́ táwọn nǹkan tẹ́ ló ń ṣe. Ẹ wà nulẹ̀, ẹ jẹ́ n sáré lọ wò wọ́n, ṣé ti gbọ́? Ẹ má jáde o, mi ì ní pẹ́ dé.
Ilẹ̀ ti ṣú.
Ọkọ mi, later.
Ọ̀nà ìranù. Ó tẹ̀ dábẹ́. Jẹ́ ń fún wèrè kó lọ dáadáa. Èmi náà ayé máa lè yà dànù tèmi. Màá tẹ̀ ọ́.
Àǹtí mi, ó ti sú mi o. Ẹ wo, everybody ló wá ń ráwìn lọ́wọ́ mi. Gbogbo àwọn èèyàn kàn ń jẹ mí lówó ni wọ́n ò sanwó pé. Ah, ó ti sú mi, ẹ mọ̀, kó má lè dàbí pé bí àwọn ò kanra bí àmì ń lé gbogbo àwọn kọ́sítọ́mà yín lọ. Èmi máa bínú o, torí gbogbo èèyàn ló ti jẹ mí lówó, wọ́n dẹ̀ ti fẹ́ jẹ gbárùn báyìí.
Àbí wèrè lè?
Ah,
Ṣé wèrè ni ẹ̀yìn? Ẹ wo bóyá ń sọ̀rọ̀, gbogbo èèyàn ló ń ráwìn lọ́wọ́ ẹ̀, o ò fẹ́ ṣe kinní kan.
ẹ ṣépè fún mi àǹtí mi.
Tó ti gbà yí pé ṣọ́ọ̀bù tó ń wò yẹn wọ́n fi ṣe wá láàánú ni.
Mo mọ̀.
Sọ tẹ́ni tó dẹ̀ kówó ẹ̀ fún wa tó máa máa rí bẹ́ẹ̀ tínú ẹ̀ máa máa dùn ló yẹ ká máa ṣe. Nígbà tí wọ́n tẹ́lẹ̀ rà tí ò sanwó, títọ̀ ń rà tí ò sanwó, jọ nítorí Ọlọ́run mélòó gangan ló fẹ́ kù síbẹ̀ fẹ́ni tó bá kówó ẹ̀wà tó fẹ́ wá rajà. Ó wá ń sọ̀rọ̀ òun tẹ́wọ́. Ṣé wọ́n mọ̀ gbọ́dọ̀ ló bówó ni? Èèyàn kì í fi rọ̀bọ̀rọ̀ ibi tajà. Ìwọ tó bá fẹ́ tajà tó fẹ́ ṣe good business, ó ní láti dájú ni. The girl is good, àpà ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n máa sọ ìdẹ́dùn arìnlẹ̀ ni. Sórí nǹkan tèmi fẹ́ sọ fún ẹ, gbogbo owó mi tó wà ń tà, ìwọ ló bá mi gba owó mi wọlé. Gba owó mi wọlé o, else sórí ẹ̀tọ́ tiẹ̀ lọ́dọ̀ tèmi, ó ní máa fi dí gbogbo gbèsè yẹn o.
Ẹ àǹtí mi, àwọn máa wọ school next month. Ah, ẹ máa fẹ́ mi lówó school o. Ọ̀rẹ́ yín ìyá Kàfáyá, àwọn náà wà lára àwọn tó wá rìn lọ́wọ́ mi o.
Èmi ò fẹ́ mẹni tó ráhùn lọ́wọ́ ẹ̀. Tèmi ni pé gba owó tèmi wọlé.
Àǹtí mi, ẹ má ní mo lé kọ́sítọ́mà o, torí gbogbo wọn ni máa lọ máa ṣe wèrè fún lẹ́yìn kọ̀ọ̀kan, ẹ máa búrò tẹ ní o. Nígbà tí dé ṣọ́ọ̀bù máa fún yín, tẹ́yìn náà bá ti wá lọ́sàn-án, máa fi gbogbo ẹ̀yìn.
Gbogbo owó mi ni kò gbà wọlé fún mi.
Ẹ ti jẹ mí lówó.
Ẹ̀rù ẹ̀ ṣe ń jà mẹ́ni tó gúngò tó ń gọ̀bẹ̀ kán wá pè mí kí n ṣe wò.
Iṣẹ́ kí mo gbà, iṣẹ́ àlàlẹ́. Iṣẹ́ kí mo gbà náà o, iṣẹ́ àlàlẹ́.
Ìgbà táwọn lè tún lọ, mo dẹ̀ dúró dúró látàárọ̀. Táìmù ló fẹ́ dé báyìí, ṣó fẹ́ máa waste time mi?
Ooo, kí ni gbogbo owó eléyìí? Ká mo lè bèrè àdírẹ́sì lọ́wọ́ ẹ̀ o. Ìdùnnú anybody ń bì mọ́.
Ẹgbẹ́ ọ̀fà. Báwo?
Kí ni ti lọ? Báwo mo ṣe fẹ́ gẹ̀ẹ́ta?
A ní screen play lálẹ́, screen play. Ẹ̀mí ilé wálé. Làwọn ló pè ní àbábá.
Ẹ jọ̀ọ́, brothers.
Kí ló wí?
Ẹ kalẹ́.
Màá pè padà. Ẹ kàlẹ́ jàre, ẹ kàlẹ́.
Ẹ kalẹ́. Ẹ jọ̀ọ́, má bínú pé mo disturb yín. Ẹ jọ̀ọ́, street kan mò ń wá ń bì báyìí. Abíóyè Street ń bì báyìí. Ní Sùúrùlérè.
Abiye Street ní Sùúrùlérè.
Ẹ ó wà nínú àdírẹ́sì wọn sent mi. Ó ṣe wọn.
Abẹ́ state, sorry o. Ah, street nílò tọ́ o. Abiye Street. Ah. Torí àdúgbò yìí lọ bí mi sí, mo dẹ̀ kiri ògì, mo gun kẹ̀kẹ́ káàkiri gbogbo àdúgbò, kò síbi tí mi mọ̀. Abiye Street. Àbí iná. Ah, Abiye Street, Abiye Street. Ládùúgbò yìí náà.
Ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n, ẹ fìyẹn lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ibi wọn bóyá máa mọ bẹ́ẹ̀.
Ṣóun ah kò gbọ́ Yorùbá, èmi fẹ́ ṣàǹsì ẹ̀ ni. Kò gbọ́ Yorùbá, ẹ̀gùn tó wà iṣẹ́ láti ní ilé ẹ̀gbọ́n mi ní fẹ́ sáré ṣàǹsì ẹ̀ ni. Ẹ wo nǹkan tí mo lè ṣe fún iná.
Ẹ pẹ̀lẹ́ tí.
Nǹkan tí mo lè ṣe fún iná bóyá ẹ ká bí fálẹ́rì ìyẹn Google Map tẹ bá ti tẹ̀ sí báyìí, ìyẹn tó máa mọ̀ jèmi lọ.
Ok, ẹ má worry, ẹ má worry, ẹ ṣé. Ok.
Ok, má bínú jàre.
Báwo mo ṣe fẹ́ ṣe báyìí? Táìmù dẹ̀ ti lọ.
Iṣẹ́ kí mo gbà, iṣẹ́ àlàlẹ́. Iṣẹ́ kí mo gbà náà o, iṣẹ́ àlàlẹ́. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ kalẹ́ sà o.
Ẹ kalẹ́.
Ẹ jọ̀ọ́ sálẹ̀ bèrè.
Ṣẹ́yìn lẹ́ ń béèrè Mr. Olúwọlé?
Bẹ́ẹ̀ ni sà.
Àti pé ẹ ti ṣìnà next street yẹn ni kò ń ṣe bíbí.
Ok sà.
Àwọn náà bí kí wọ́n á pìkì yín.
Wọ́n ní kẹ́ wá pick mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, bo làwọn wà?
Ẹ máa rí wọn sìn.
Káfẹ́ràn sẹ́nu káwa tí olòtítọ́ ayé ńlá ti bá. Nígbà mìíràn tójú bá farabalẹ̀ dandan á rí mú o àá.
Ṣé kò sí lára ẹ̀? Ṣé wọn tó wọn bẹ yín sí? Kí ló sọ̀rọ̀ dájú yìí? Ìwọ ìlú lórí burúkú yìí. Láìlẹ̀ láìlẹ̀ wọ́n sí wọn ni ayé mi bá ó jẹ́ wẹ̀rẹ̀ ní àgbà sọ gẹ́gẹ́. Wọ́n ṣe wọ́n lè fi wọ́n lè ní sàrà lánàá ó fẹ́ yà wẹ̀rẹ̀ kú. Ẹ sáàbù rè soundtrack rè. Yé ń gbin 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 ṣẹ́ tí mo yẹn ṣá. Ọ̀yá ẹ yàrá ní pásítọ̀ ó wà bẹ́ẹ̀.
Ṣé ṣe pé ṣì rí? Kí ló ṣe bí? Ẹ wá ná sísá mi ẹ ní sùúrù. Kí ló ṣe mí?
Amúre.
Ṣé wọ́n ni? Ìwọ ló wà ní ọ̀rọ̀ ìwọ ló wà ní ọ̀rọ̀ eléyìí ni.
Ẹ má dà lójú, ẹ má dà lójú, ẹ má dà ẹ fi ẹ má stress ara yín rárá, ẹ fi lẹ̀ fún wa.
Ẹ kí ló ṣe òun? Kí ló ṣe ẹ́?
Gbogbo madam, madam,
Wèrè wèrè náà tún rẹ́rìn lẹ́yìn tán. Ó tún rẹ́rìn tán.
madam, madam.
Ẹ kí ni ṣe ní sùúrù?
Olówó bá gba ìyàwó bẹ́ẹ̀ kúnnù, kí ló fẹ́ ṣe òpè? Lẹ́yìn owó, owó tú ni, olówó ṣohun gbogbo tán. Olówó ṣohun gbogbo tán. Ìyá ni ó jọmọ́ tálíkà tí ó ròjì ẹ̀ mú wa. Olówó ṣohun gbogbo tán. Ohun ẹ̀rí ẹ̀rọ.
Kò tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ mi báyìí sìn, ṣọ́ọ̀ mi ẹ̀ mo fẹ́ bí ẹ, ṣé ìwọ má rìnrìn kùnrin? Ṣọ́ọ̀ mi ẹ̀ má bá mi sọ̀rọ̀ ẹ. Ṣọ́ọ̀ mi ẹ̀, because tó bá tún lè padà sínú ilé yìí, ó máa kó ẹrẹ̀ kúrò nílé yìí ni. Because mo máa gbọ́ fẹ́ bẹ̀sẹ̀ máa bẹ̀bẹ̀ ní tó bìnrin ojú bẹ́ẹ̀ lọ. So bí ṣe wà yìí, kò sọ ẹ̀bẹ̀ ọkọ mo fẹ́ gbọ́.
Ẹgbẹ́nu sàn ẹran ṣọkùnrin dẹ̀lẹ̀ yìí ta ló wá bẹ̀bẹ̀? Ṣọkùnrin ni yín.
Ẹ̀yin tí ẹnu yín ò kálẹ̀ yín, ẹ kàn ní bọ́dì ni wọ́n ń bọ́ yín kúkú ni. Ẹ̀yin tẹ́ rí gbà lò tó tún ti lò tán lóyìn mọ́ gbà. Ẹ wo bí ẹjọ́ ìyàwó yín aṣẹ́wó játijàti yẹn mo wá fi sùn yín. Ọjọ́ tí mo bá tún rí Ọláìtàn pẹ̀lú ọkọ mi, ó ń lọ kú ni. Ẹ máa fojú sunkún ẹ̀ ni. Ṣé ìyẹn mọ̀pọ̀ Ọláìtàn ó ń bọ́kọ mi lájọṣepọ̀? Ẹ wá gàgàrù, wọ́n bẹ̀yìn, wọ́n bẹ̀yìn, ta ló wá bẹ̀yìn? Wèrè níyìn ni ó dàpọ̀ ẹ̀ ti ya wèrè. Ó dàpọ̀ sátọ̀ yín ni ó máa ń jọ yín lójú gan. Ẹ gbọ́ pásílẹ̀ jọ, àbí pápá yín ṣe dúró nìyẹn ni. Ẹ gbélé, kẹ sọ fún ìyàwó yín. Ọjọ́ tí bá ti rí pẹ̀lú ọkọ mi, ó lọ kú ni. Ó lọ kú ni. Kẹ wọ́ Ọláìtàn. Wọ́n wá bẹ̀yìn.
Kí ni?
Ẹ̀yin gan ẹ̀ dẹ̀ lọ sí.
Ju farabalẹ̀ o, fara o ti ń sọ nǹkan, o ti ń sọ nǹkan mi o, ṣọ́ mi yẹ.
Mo ti sọ kẹ process yẹn, tẹ́ ẹ farabalẹ̀, wọ́n wá bẹ̀yìn.
Kí ló ń sọ?
Ẹ̀gá pa ìmọ̀ tẹ́ bá súnmọ́ mi, bẹ́ẹ̀ ṣe ga tó ni màá ṣe fún yín bá kan, ó dàpọ̀ ẹ̀ ti yà wò.
Farabalẹ̀ ọ.
Olówó ṣohun gbogbo tán. Olówó ṣohun gbogbo tán.
Kí ló wí?
Ó ti sọ tiẹ̀.
Ẹ̀gbọ́n, kí ló sọ ń bíbá yín sìn?
Ẹ ń bí mi ni. A jọ dúró síbi ńgbà tó ń sọ̀rọ̀ ni.
Ẹ̀bọ̀n sọ̀rọ̀ tó sọ nípa ọláìtọ́ pẹ̀lú kí ló sọ pé ọláìtọ́ ṣe?
Bọ̀dà, mi lè má repeat nǹkan tó sọ nígbà tí ṣe pé bóyá etí yín ṣàárẹ̀ ìṣojú wa lóye sọ́ọ̀sì. Ó níyàwó yín paṣẹ́wó ni, ó ń bọ́kọ òun sùn. Ìyàwó tí ara nǹkan tí mò ń sọ nìyẹn. Ó tọrọ ò ní délẹ̀ ká má bára wa sọ. Ìyàwó yóò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ẹ rójú olè ẹ mú. Nǹkan tí mo ṣe ń bá yín sọ nulẹ̀ nìyẹn. Ó tún máa ṣaṣẹ́wó ẹ̀ kò ṣe síta ọkọ rẹ̀. Ọkọ rẹ̀. Ebe rí bíléèdì yẹn ṣe yẹ̀yẹ́ yín sìn. Ṣé àmọ̀ kojú tèmi náà? Kò make sense now.
Kí ló sọ pé ó sọ náà?
Aṣẹ́wó ni ìyàwó yín, nǹkan tó sọ nìyẹn.
Sórí ẹ̀ òyì sórí ẹ̀ òyì.
Ẹ wo ẹ sọ ó dà, mo ti gbọ́.
Olúwọlé, sórí pé àgbàyà ni ẹ́, ò ní rònú kankan, èèyàn burúkú dẹ̀ ni ẹ́. Ìwọ tó gbogbo ọlọ́lá lálẹ́ Ọláìtàn ló ń bá ọ̀rẹ́ mi. Ah, Olúwọlé, téèyàn bá rí ẹ tó rí ejò, kó kọ́kọ́ bẹ́ ẹ lórí kó tó bẹ́ ejò lórí ni. Àwọn èèyàn sọ pé ẹ téèyàn bá fàgbàlagbà ẹ ó pè ẹ wọ́n máa fọkàn yàn balẹ̀ ni. Ìwọ tún fi ọ̀bẹ èèyàn fi jẹ mí níṣu. Ah, èèyàn burúkú ni ẹ. So Láìtàn ọ̀rẹ́ mi ló máa ń lọ ń bá lálálẹ́ lálálẹ́ tó máa ló ń jáde, òun jáde, òun jáde. Ìwọ ń bá ọ̀rẹ́ tèmi ní àjọṣepọ̀. Ah, ẹlẹ́dàá mi á dà fún ẹ. Ẹlẹ́dàá mi á fìyà jẹ. Olúwọlé, orí mi yìí báyà fìyà jẹ. Kí ni nǹkan tó ń wá kiri náà? Ṣé mi ò dá tó lọ́mọbìnrin ni? So ìwọ wé ń lọ lálẹ́, wọ́n pè ẹ́ lọ́fíìsì, wọ́n ní kó sáré wá ọ̀dọ̀ Láìtàn ni.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí? Kí ni mo ṣe téèyàn kan ò ṣe rí? Ah, ó dẹ̀ ń lọ fún òun lọ fún òun lọ gbé ń bì. Kí ni problem ẹ? Ah, òde ṣé torí ẹ ló ṣe lọ mọ́mọ lọ́mọ tó lù bí bẹ́ẹ̀ ni tí mọ́tò kọlù? Àbórí bó ṣe ṣáyé ọmọ yẹn.
Ayé ẹ̀ máa bàjẹ́ sí ni.
Ẹ́ ayé ọmọ lọ́mọ lè bàjẹ́ kó jẹ́ gbọ́dọ̀ ṣá.
Ikú gangan ló tọ́ sí. Kò bá kú gan, nǹkan tó ju wá lójú rìnà.
Life imprisonment ni ẹ̀wọ̀n ló fi ń ṣeré.
Ẹ irọ́ ni, kí lóun náà ṣe pẹ̀lú ọkọ lọ́kọ?
Ah, ok.
Ṣé kò lọ́kọ tiẹ̀ ní kí ló ń ṣe pẹ̀lú ọkọ lọ́kọ?
Mo ti gbọ́.
Ìwọ tún lẹ́nu ọ̀rọ̀. Mo ká ẹ, o tún defend ẹ̀. Ìwọ ń defend Ọláìtàn. Ah, ìyá máa jẹ mí o, Olúwọlé. Ṣé mo forun dùn ẹ́ ni? Kí ló fẹ́ gun tí mi ò ṣe fún ẹ? Ṣọlá ìtàn tó rí bántúbántú yẹn ṣó fáìn jù mí lọ ni àbò mo eré ṣe jù mí lọ? Tí bá bẹ̀rẹ̀ eré tí mo máa túra lé, ìwọ kọ́ ló máa ń bẹ̀ mí pé kí n máa wo èjì ẹ̀ mọ́ kan tá à ń sọ yìí. Màá tún wá wá sí lẹ́rù ẹ̀, ìwọ tún wá lọ ń bá Ọláìtàn. O tún lọ ń bá Ọláìtàn.
Kí ló ń ṣe wọ ọmọ yẹn?
Ẹlẹ́dàá mi á dá fún ẹ.
Níbo kí là ń sọ, ń bo ló ń gbọ́rọ̀ lọ? Wò ó jẹ́ ìsọ kankan fún ẹ. Tí nǹkan bá fi ṣe ọmọ yẹn tàbí ó lọ kú sí orí ọ̀rọ̀ tá a sọ yìí, wàá pẹ́ lẹ́wọ̀n. Àwọn òbí ẹ̀, àwọn fámílì á ṣe inú ẹ̀wọ̀n yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kí ló dé? Ah, láti bí sọ̀hún yẹn.
Mi ò lè pẹ́ lẹ́wọ̀n.
Láti bí sọ̀hún yẹn, kí ló wá débẹ̀? Kí ló lọ ṣe ń bẹ̀?
Mi ò lè pẹ́ lẹ́wọ̀n. Mi ò lè pẹ́ lẹ́wọ̀n.
Rọ́ọ̀lù ọmọ lọ́mọ.
Kí ló wá gbẹ́ lọ́kọlọ́kọ? Kí ló Ọláìtàn wá gbẹ́ lọ́kọlọ́kọ? Àbí kó yá kú o. Ọláìtàn máa gbọ́ o. Lílù tí mo lù ẹ́ tí ò bá fẹ́ já síkú pẹ̀lú kan tí Olúwọlé sọ yìí, kó yá já síkú ni. Kó yá já síkú ni. Mo yẹ tí kò bàbá mi pín nǹkan. Nǹkan tí mo yẹ ti jù nílé ayé mi ni kò bàbá mi pín nǹkan.
Oh, láìka àjọjẹ. Oh, láìka àjọjẹ.
Ó ti fi àjẹ mi, Olúwọlé, ẹlẹ́dàá mi o.
Oh, ok.
Ìwọ àgbàyà jásíjásí.
Mo ti gbọ́.
Ó fi àjẹ mi, ó tún lọ. Ó tún sọ pé kò kú. Ọláìtàn, mo mọ̀ pé lílù tí mo lù ẹ́ yẹn kò tí ì tó kú o, ó lè bá rẹ̀ lọ. Mo lè fẹ́ ṣẹ́wọ̀n yẹn gbọ̀ngàn báyìí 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 báyìí. Wọ́n kì í bá mi pín nǹkan rárá láyé mi, nǹkan tí mo yẹ ti jù nìyẹn. Olúwọlé ò fi àjẹ mi.
Ó ti sú èmi o, ó ti sú mi. Gbogbo oògùn tá à ń fún yín lẹ̀ ń pọ̀ padà. Wọ́n dẹ̀ láti jọ́ tọrọ yín ti wá pẹ̀lú mi bẹ̀rẹ̀ létí ń ṣe báyìí. Abófin kan kan yín ni.
Ọ̀rọ̀ mi kò lè yé ẹ. Jọ̀ọ́, ṣó lè ṣe help kan fún mi?
Kí lẹ fẹ́ kí n ṣe? Kí n bá yín pọkọ yín? Àdẹ̀mọ́bí táwọn náà wà báyìí.
Ah, ó ń ṣọkọ mi. Ìjọba mi pé ọkọ ọ̀rẹ́ mi Tùnú. Kó dẹ̀ pé Tùnú àti àwọn fámílì kọ̀ọ̀kan. Mo fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan fún wọn.
Ọkọ rẹ yín báwo? Kí lọkọ rẹ yín ní ṣe pẹ̀lú nǹkan tó ń ṣe yín?
Kò lè yé ẹ. Tó bá ti pè wọ́n, máa ṣàlàyé ẹ̀. Wàá lè understand. Jọ̀ọ́, bá mi ṣe nǹkan tí mo sọ. Ara ni mí. Ara ni mí, àbúrò mi.
Tí bọ́ máa bá yín kú, bá pín yẹn ló máa jẹ́ kára yín wà òkè.
Má yẹ kí n kú bá.
Ẹ lè kú, ẹ lè kú, kò sí nǹkan tó máa ṣe yín.
Tètè bá mi ṣe.
Ẹ pẹ̀lẹ́, báwo ló ṣe tún wá ń ṣe yín báyìí? Ẹ pẹ̀lẹ́ ṣe gbọ́n. Mo ń gbẹ́jẹ́ lọ wo oògùn tí mo fi sílẹ̀.
Tí n bá gbọ́ yé dáadáa, oníkàbọ̀ ṣe ájò owó fọkọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá,
Ṣọ́ọ̀ṣì ti rò dáadáa,
mo ti rò ó dáadáa. Ẹ bá mi ṣe fún mi.
yóò dáa fún ọ.
Àmín o bàbá.
Obìnrin tí n bá ti ń wá dáadáa fọkọ rẹ̀, ó ti ń ṣàdúrà fúnra rẹ̀ ni, ojú òsì ní tí ọ.
Àmín o.
Ọ rírì kalẹ̀ ni.
Àmín, àmín, àmín.
Kí ló kọ ọkọ rẹ̀ o?
Adéolú lorúkọ ọkọ mi.
Ó kọ ìyá rẹ̀ ńkọ́?
Ìyádùnní lorúkọ ìyá ẹ̀.
Adéolú ọmọ ìyádùn ni. Igúnnugún bà lóòlé o, igúnnugún bà lóòlé o, ojú tó lé ojú tó ko. Bàbá ń bẹ ń kú àbísí kò dé, bàbá ń bẹ ń dòrò mi àwísẹ̀ kan bọ̀ wágbà wágbà lólówó ajá máa ń pàjá o. Igúnnugún bà lóòlé o, ọ̀yẹ̀mọ́dì lónìí ọ̀yẹ̀mọ́fẹ́kọ̀ làgbúrúgbú bójú má bá ń mọ́ ọ̀yẹ̀ àlàgbúrúgbú àtọ̀sá àtòrú ńlọ́lọ́gì ní fírì náà tiẹ̀ ń bẹ̀. Adéolú asẹ́sọ́fún olówó ọ̀là olú bí ọbẹ̀ rẹ́kẹ́. Orí mi gbèmí o, Elédùà, sórí mi lórí owó o, sórí mi lórí ajé o, sórí mi lórí ọlọ́lá, kórí ọlọ́lá má bàa pè mí ránṣẹ́ o. Sọ́gbọ́n
Bẹ́ẹ̀ ni.
orí olòṣì lọ́kọ rẹ̀ yàn. Bẹ́ẹ̀ mo sọ fún kò lè ní owó kankan. Bá a bá ní aṣẹ́só fún akànwéèsì ogun, awéèsì ogun, awéèsì owó, awéèsì wàhálà.
Ah, hey.
Sórí ọkọ rẹ̀ kò lè ní parangada. Báwọn àjẹ́ ayé bá ṣe é fún wèrè yẹn gbẹ̀yìn rẹ̀.
Ah, ah, hey. Bàbá, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú ọkọ mi. Ah, bàbá, ó dẹ̀ ròyìn jù báyìí lọ fún mi. Ẹ kò ṣíjú àánú wò wá ni. Tẹ́ bá rọ́kọ mi, ẹ máa mọ̀ pé ó máa fìtì ẹ̀. Ẹ ṣàánú mi bàbá.
Bí wọ́n ṣe ròyìn mi náà mo rí èmi oògùn tí ó bá jẹ́ ewé rẹ̀ lọ́tán lórí àtàn kò sí tí a bá dọ́dọ̀ mi ní àti òṣèṣe. Àmọ́ èyí tí mo rí ni mo sọ fún ọ, ọkọ rẹ̀ ò yan orí owó. Ẹni tí ó bá sì yan orí owó, bá a bá la ṣe fún òsì rẹ̀ ọkàn pọ̀ sí ni. Ẹni tó bá lówó tẹ́lẹ̀ là á máa tètè fà á tí fi máa yá.
Ẹ wo bàbá, ẹ mọ̀ àgbàlagbà ní. Ó ní àwọn ọgbọ́n táwọn àgbàlagbà bíi ti máa ń dá sí i. Ẹ ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ bá mi tún kinní yìí wò. Bóyá ẹ lè rọ́gbọ́n dá sí fọkọ mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú ọkọ mi.
Ọ̀rọ̀ ẹ yé mi ngbà gúnugún bà ló lẹ́nu ọ̀sán wà ní ìgbà mo fi sọ sílẹ̀ kan gbogbo mo wí sí ìwọ náà wí sí kọ́ ọmọ wò fúnra rẹ̀ máa wò fúnra rẹ̀.
Rárá bàbá.
Mo sọ fún ọmọ ní kò ṣeé ṣe nǹkan ẹyọ kan tó kù tó ọkọ rẹ̀ lè máa ṣe rè ní kọ́ máa lọ rèé bọ orí rẹ̀ tí máa ti ń bọ orí rẹ̀ yóò mọ rọ́wọ́ mú lọ ẹnu ṣùgbọ́n kékeré ń ṣáájú owó kankan fún kọ́mọ̀dán wo bọ́dán wò bọ́dán wò Lọ́jà wèrè. Wèrè tí ń sa bébà ni o. Kì í sa yọmọ sa bébà yọmọ yín mú. Bí tí ń sa bébà ni yọmọ yín mú. Láwọn wèrè gidi bọ́bá rókò adìẹ yọmọ jẹ. Ṣó o lè náwó sí mọ́pọ́kọ ẹni? Torí tọ́lẹ̀tì rò tí ń dà jẹ. Ṣó o lè sọ pọ́pọ́ ẹni?
Orí jẹ́ kí n kọ kádàrá ire.
Má jẹ́ òsì nǹkan.
Ẹ̀dá mi jẹ́ kí n kọ kádàrá ire.
Ìgbà tí mo wá dé látọ̀dọ̀ bàbá, mo wá ro ọ̀rọ̀ yìí títí títí. Èmi pẹ̀lú ọkọ mi dẹ̀ ti múlẹ̀, mi ò lè fi sílẹ̀. Mo wá rò pé tí ẹlẹ́dàá ọkọ mi ò bá gba ògùn owó, ṣé wọ́n lè ṣe àjò ajé Fèmí? Ló wá jẹ́ kí n padà lọ sọ́dọ̀ bàbá.
Ìsí ọ̀hún kí mo fẹ́ bọ́ sọ̀rọ̀ ni àsọ̀rọ̀ òjókù wọ́n padà gbẹ́lẹ́dá ẹ̀ lọ sọ́dọ̀ bàbá torí lẹ́dàá ọ̀tí ẹ̀ wò rọ mọ́.
Ẹni ẹ̀ kó sọ̀rọ̀ tán, iṣẹ́ àrí pé yín sọ̀rọ̀ lọ́wọ́.
Uncle, ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà.
Kó sọ̀kọ̀ tó fẹ́ sọ.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́, please.
Continue, kò sí wàhálà.
Ìgbà tí mo dọ́dọ̀ bàbá, bàbá ṣàlàyé fún mi pé ẹlẹ́dàá mi rọ̀ mọ́ lóòótọ́. Ṣùgbọ́n táwọn bá ṣe fún mi, mi ò lè lò ju ọdún 3 lọ. Wọ́n wá láwọn máa ṣe favour kan fún mi. Wọ́n ní kí n mú ọkùnrin wá, ó lè jẹ́ ẹ̀gbọ́n mi, ó dẹ̀ lè jẹ́ àbúrò mi. Bẹ́yìn náà ṣe mọ̀, kò sí ọkùnrin nínú ọmọ ìyá mi, obìnrin làwa mẹ́tẹ̀ẹ̀ta tán bí. Ni mo ṣe wá ro ọ̀rọ̀ yìí pé Uncle Olúwọlé olùrànlọ́wọ́ wa ni. Bí mo yín sọ lọ, Uncle Olúwọlé, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Kò sí nǹkan tí èmi pẹ̀lú ọkọ mi tá a fi sẹ́nu báyìí láti àná. Ebi ń pa ebi yẹn ó ti fẹ́ di malaria sí lára. Wọ́n á wò ó lọ́sàn-án pé kí ni nǹkan tí màá ṣe, ó jẹ́ kí n wá síbí bá.
Nǹkan tí ẹ sọ ni pé ẹ tí ì fẹnu kan oúnjẹ kankan láti àná.
Látàná kò sí nǹkan tá a jẹ.
Ìyẹn máa dẹ̀ gàkẹ́. Kí wàá ló le tó gbogbo ilé nítorí Ọlọ́run? Ẹ́ ẹ pẹ̀lẹ́. Ṣe rí nǹkan pọ̀ jù kan lọ ni. Nítorí pé àwa gan owó ta fẹ́ fi manage ni nílé. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá sọ pé ẹ tí ì jẹun látàná yìí, ìkan le jù kan lọ ni o. Ẹ ti gbọ́. But ẹ wò ó. Ẹ gbà. Káwa mú ilé.
Ẹ tún fún mi. Ah, ẹ̀yin náà lẹ ti ń ṣe bọ̀ látọjọ́ ọjọ́ yìí. Ah, ẹ tún wá fún mi ládùúrò owó yìí.
It's okay, madam.
Ah, ẹ wò ó, Uncle Olúwọlé, ebi ò ní pa yín o.
It's okay. Àmín.
Àṣírí tẹ̀yin náà ò ní tú. Bí tẹ́ ẹ ti ń rówó yìí, ọ̀nà ọbẹ̀ ò ní dí o.
Àmín. Àmín. Àmín.
Ah, ebi ò ní pa yín, ìyà ò ní jẹ yín o.
Àmín. Èmi gan gbà ládùúrà yìí pé lágbára Ọlọ́run gbogbo òkè ìṣòro yín á di pẹ̀tẹ́lẹ̀.
Àmín, àmín.
Àmín.
Àwọn dúpẹ́ gan. Mo wá ń ṣe láì àdéhùn fún yín. Tí ọkọ mi bá ríṣẹ́, ah, Uncle Olúwọlé, ẹ máa gbádùn gan o.
Kò lè tó yẹn.
Ọ̀kárí ọmọbìnrin yìí, bọ́mọbìnrin tí ì ṣe náà lọ sí wọn. Ẹ ǹlẹ́ bàbá, ojú ò ní tì í. Wọn ò ní fẹ́ gba fún yín lóúnjẹ. Àyọ́mọ̀ yẹ yín o. Ṣé bá ti wà yìí, bọ́ bá dáa fún wọn, ṣé wọn ò ní gbàgbé rẹ̀?
Bẹ́ẹ̀ ni bàbá, èèyàn gidi ni wọ́n.
Ọ̀ṣùọ̀ sọ ọ̀ṣùọ̀ pọ̀ ọ̀ṣùọ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n. Bí ò ṣe sí nǹkan kan lọ́wọ́ wọn, wọ́n sì ń gbìyànjú.
Ẹ dádì, ọ̀rẹ́ ìyàwó mi ni. Ó dẹ̀ ti di dandan. Tí àdúrà bá gbà, èmi náà tọ́jú ẹ, màá dẹ̀ tọ́jú ilé, màá tọ́jú ẹ̀yin gan pàápàá.
Ẹjọ jàlùbọ́sà ẹ ń bọ̀. Tí fàṣẹ ní sọmọ ògùn ọ̀rọ̀ sọbọ̀rọ̀ ní sọmọ Ọ̀rúnmìlà kò débi tí ọjà oṣù búyẹ̀kẹ́ ní sọmọ Abíádé ńgbà lọ́nà. Ẹ ọ̀yà ńgbà ńgbà.
Left hand yín lẹ máa fi gbà á.
Bàbá yẹn. Fi kan orí rẹ kọ́ wa dàlẹ̀ ní àyìn.
Ẹ fi kàn án, kò sẹ́nìtì.
Lápàtà yèyé ògùn àrìnà kò yèyé ìjà ògidì níṣẹ́ ìyá àgbọ̀nmẹ̀rẹ̀ gúnjọ́ mi là bá jí àní ògidì òjìrì ọba lóde ìwọ̀n náà. Àtẹ́lẹwọ́ rẹ̀ rà.
Sorry?
Àtẹ́lẹwọ́ rẹ̀.
Ẹ nawọ́ yín síwájú, kò sẹ́nìtì.
Sorry?
Uncle Olúwọlé, ẹ nawọ́ yín síwájú.
Nàwọ́ sí mi jàre. Àtẹ́lẹwọ́ mi ọ̀tún, alubambam alubambam alubambam. Ọ̀yá, kejì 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 kejì.
Oya oya, ẹ nawọ́, kò sẹ́nìtì.
Àtẹ́lẹwọ́ mi òsì, alubambam alubambam alubambam. Gúnugún bà lóòlè ọ̀yá ń gbà dìmú dìmú ná dìmú ná.
Ẹ dìímú, ẹ dìímú, ẹ dìímú dáadáa.
Gúnugún bà lóòlè o, gúnugún bà lóòlè o, ojú tó lé ojú tó ko. Ah! Orí owó lórí ẹ̀, ọlọ́lá gidi ni ọ́. Ah! Yọ́ mọ̀ lówó o.
Ẹ̀ẹ́ bàbá.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ jà orí mi.
Bẹ́ẹ̀ ni, ah! Orí tí ọba gbé ní òdìgbà tí bá ń dẹ́rù pa ni. Orí owó lórí ẹ̀. Ẹ kò kún nǹkan kan má báyìí o. Nígbà tó ti pé bọ́bá ti lówó kò ní gbàgbé. Tó náà sì ti lówó ní gbàgbé. Tó bá di lọ́tùnla kẹ́ ẹ wá. Ọ̀tàn.
Mo rò pé ó sọ fún ẹ pé àdúrà ni wọ́n fẹ́ ṣe fún mi. Ilé ìwé la tó wá lọ. Ẹ jẹ́ n kúnlẹ̀ kẹ́ gbàdúrà fún mi. Ó dẹ̀ jẹ́ àwọn prayer warrior. Ẹ ṣe nǹkan tẹ́ bá máa ṣe, daddy.
Ọkùnrin máa dẹ́rìn pààyàn. Àdúrà náà láṣẹ. Àmọ́ aṣáfi àrísí náà bùn. Àròrógbó, àròbì. Ní gbogbo yóò tí ì sílẹ̀ báyìí. Àmọ́ bàbá ti ṣe báyìí. Kẹlẹ̀mbẹ̀ ẹ wo kẹlẹ̀mbẹ̀ tó bá ti mú ògiri báyìí, tògiri ní máa ṣe owó dọ́wọ́ ẹnu.
Ètò máa tó tò.
Kúkú sí ajé oníṣòwò.
Ṣèlú àpò máa fi ṣàdúrà.
Ẹ fọkàn balẹ̀.
Má gbàgbé rẹ o.
Mi ò lè gbàgbé.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ń bọ̀.
Kò sí wàhálà, ẹ̀yin fọkàn balẹ̀.
Ń bọ̀. Owó owó àgúngún nísọ̀ ajé oníṣòwò filé mi ṣe bùgbé, ajé ti fọdẹ rẹ sí bùgbé. Ojú rẹ ló ti á tutù yìí.
Ẹ bàbá, ẹ ṣe wọ́n pé ìgbà tẹ́ fẹ́ ṣe àdúrà fún mi lọ́jọ́ kìíní àná, mo ní tí àdúrà yín bá ṣẹ mọ́ mi lára, màá wá fi ẹ̀mí ìmoore hàn. Òun ló fà á tí n fi sọ pé kéèmí pẹ̀lú Láìtàn débi. Ní pé kí n ṣàlàyé fún yín pé àdúrà yín ti gbà lórí mi o.
Ohun tá a máa wí nù jọ́kan òjò ó borí ọ̀dá. Bójú bá pọ́nyàn lápọ̀nkú akọ́dà. Owó tí wàá dà nísìnyí báyìí, ìwọ náà bọ́ ti ń dán bí gíláàsì.
Bàbá, owó dá o.
Àwọn à lẹ́yìn owó kò sí nǹkan mi mọ́.
Èmi ò mọ̀ pé owó ṣe rí nìyẹn.
Owó ti dé nù.
Ọlọ́run má fowó kẹ́ yín.
Ọ̀sìn sọ wá rí Láìtàn, máa tọ́jú rẹ̀ o,
Ah,
máa tọ́jú rẹ̀ dáadáa o.
ah, Láìtàn. Fẹ́nu ara ẹ ṣàlàyé fún bàbá.
Ah, ẹ wo bàbá, mo ṣe ní kẹ́ máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn ni. Kò sí nǹkan tí n bá béèrè lọ́wọ́ wọn tí wọ́n ń fún mi.
Kò sí.
Ah, nǹkan ńláńlá báyìí náà máa ń fún mi o. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ń tọ́jú mi gan.
Ah, ẹ wò ó, bí ọmọ ló ṣe jẹ́ sí mi. Ọ̀rẹ́ ìyàwó mi ni. Ìgbà tí ì tẹ̀ tí ní wọn bá tí mo ní, mò ń fún tó bá béèrè. Ká má tí wàá sọ ìgbà tí mò ń jẹ bọ̀kọ̀tọ̀ yìí. Bàbá, tí n bá jí láàárọ̀ òun ni mò ń rántí. Tí n bá fẹ́ sùn gbọ́dọ̀ rántí ẹ̀.
Ọ̀dà bíi ti lọ, àwọn tó nílẹ̀ wá níjọ́ bàjẹ́.
Àṣẹ, àṣẹ bàbá.
Ibi tó kù sí rè báyìí o, tóra èkó mi tán ká tún sọ pé nǹkan kan hùn. Ẹ̀yin tí ń lọ bí òṣùpá 7 tẹ́ ẹ ti ṣe níta láṣẹ tó fi dòun.
Bẹ́ẹ̀ni.
Àwọn àgbà bọ̀ wọ́n ní bọ́mọ èké bá mọ wọ́wẹ́ yóò bá gbà jẹun. Bágbà náà bá mọ wọ́wẹ́ ń gbà mí yóò bọ́ ọmọdé jẹun o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí àwọn ọmọdé sin fast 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 ní lẹ́yìn kágbà gan kọpírẹ́tì.
Fà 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 fà.
No more.
Dáàdì ti gbóyìnbó já.
Kọpírẹ́tì
One try. One try.
àgbà tiẹ̀ ọmọ wọ́wẹ́ ọtí wàá bọ́mọdé rẹ̀ jẹun. Torí ìyájọ́ owó tá a ṣe fún ọ, òun lọ́ fara rẹ̀ lẹ́ o.
Ẹ jọ̀ọ́ daddy, mi ò understand ibi tẹ́ ẹ̀ mọ́rọ̀ lọ. Ajé or àjọ ajé, I don't understand.
Uncle Olúwọlé, ẹ farabalẹ̀, wọ́n máa ṣàlàyé gbogbo ẹ̀ fún yín.
O understand tí fi ń dùn tí ń dán báyìí Láìtàn ní bẹ́ńdì ẹ̀ Ó ní ìwọ ni ká gbájẹ́ ọ̀hún lé lọ́wọ́.
Láìtàn. Ẹ jọ̀ọ́, bàbá, ẹ tí ń bá gbọ́ yín yé dáadáa, nǹkan tẹ́ ń try láti ṣàlàyé fún mi ni wípé gbogbo bó ṣe ń dùn tó ń dán fún mi, ájò ajé lẹ ṣe fún mi ní ètò túmọ̀ sí ogún owó.
Ajé ń dìde, ájò ajé ni o. Bẹ́ẹ̀ ni, òun ló ní ká ṣe, orí rẹ̀ sì rọ̀ mọ́.
Ẹ kẹ sinmi, kẹ sinmi ọ̀rọ̀ tí ò dá lẹ́nu.
Àbí ó yàtọ̀ síra wọn.
Kí ló ń sọ lẹ́nu ẹ tó dùn? Mo bẹ̀ ẹ́ ṣẹ́ ni. Dádì, ẹ yọ olórí burúkú gan o. Abatẹnijẹ́ èèyàn ni o. Nígbà tó ń wá bá yín tó sọ pé òun fẹ́ ṣe ájò ajé fún mi, àgbàlagbà lẹ́yìn náà, tẹ́yìn ò bá ń ṣàgbàyà, ṣé kò yẹ kẹ́ sọ fún yín pé kò lè ṣe bẹ́ẹ̀, ipò yẹ kẹ́ ṣàlàyé fún mi.
Ẹlòmíì ò mú oore o. Ṣé fífi làṣẹ wá rí lórí ẹ̀ ńgbà tó ọmú ọ wá yìí, ṣé náà lọ́dà kọ́ ọmọ láyé lọ?
Ẹ gbé gbogbo ẹni sọ̀hún jáde, kí lẹ́yìn sọ lẹ́nu tí ó dùn? Orí pé lórí burúkú nìwọ. Ṣé ìwọ ò lọ́kọ́lé tó lè mú wá síbí wá ṣáájú ajé fún? Ó ṣe jẹ́ èmi ló mú wá wá ṣáájú ajé fún. Ṣé bó lọ́kọ́lé ṣó ya wèrè ni? Ta ló bẹ̀yìn iṣẹ́ àjòjé? Ṣẹ́yìn ò mọ nǹkan tó wà nù ká máa ṣògùn owó káàkiri ni? I'm a Christian for God's sake. Ah, ta ló rán yín iṣẹ́?
Point of correction, point of correction. Oògùn owó kọ́, àjọ ajé. Ó sì ti lówó ọ̀hún kọ́ máa náwó lọ lóko.
Ẹ fi mí sílẹ̀. Nígbà tí mi ò ṣáájú ajé, ṣé mi ò jẹun ni? Ṣé mi ò jẹun ni? Ṣé mo ké wá, ṣé mo wá ké bẹ́ẹ̀ ni?
Fìlà orí yìí ti fẹ́ máa já.
Orí ẹ̀ ni ò pé.
Mo ṣe ò pé kí n help yín.
Orí ẹ̀ ni ò pé, orí ẹ̀ ni ò dá lọ́rùn ẹ̀.
Ní sùúrù.
Arákùnrin, tó o bá farabalẹ̀ gbọ́ mi dáadáa, inú mi ó dùn sí ọ. Bá a ṣe ṣe fún ọ, kì í ṣe pé nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó léwu. Ẹyọ kan bẹ̀ tó fẹ́ dàbí ẹ̀ ń le díẹ̀ náà ni mo ní kí n ṣàlàyé fún ìwọ àti ẹ̀. Elétùtù tẹ́ máa ṣe ní ọjọ́ méje méje, ẹ máa bẹ̀rẹ̀ bí ẹ̀yìn ilẹ̀ ń ṣú tán lọ bí aago 12 máa aago 1, táwọn ìyá mi ṣẹ̀ṣẹ̀ ń sọ̀ kalẹ̀, tí wọ́n ń regbó ẹlẹ́lẹ́ngẹ́, tí wọ́n ń bọ̀ láti gbó ẹlẹ́lẹ́ngẹ́, àwọn àgbààgbà mẹ́fà mẹ́fà tí wọ́n ń fìyẹ́ lura wọn lógbó. Àsìkò ìgbà tí wọ́n bá ti ń fìyẹ́ lura wọn lẹ́yìn ọmọ ṣe.
Ẹ ewo lẹ́yẹ, kí ni gbogbo ìranù yìí náà? Ẹ fẹ́ kó mi sí wàhálà àbí? So lóru òdu lọ́jọ́ méje méje, màá máa fi iṣẹ́ mi lẹ̀, bóyá ó yẹ kí n sùn lóru, màá fúnrun sílẹ̀, màá máa ké báwọn ẹlẹ́yẹ.
Gbogbo ń dẹ́ ìṣètùtù ọ̀hún kò ju bí wákàtí 2 lọ.
Ó dàbí ẹ ti ẹ wo, ẹ jẹ́ n sọ kan fún yín, ẹ bórí mi lé ni o. Oh yes, tí ò bá jẹ́ pé ẹ bórí mi lé, nǹkan tí màá fi tìyà ṣe títí yín kí tó àtàwọn ìyá yín tẹ kó jọ sí tí bá sọ́gbọ̀ ẹnu ẹ. Ẹ ti yà wò, ìwọ́n tiẹ̀ wàá délé wá bá mi.
Wo bí
Wàá délé wá bá mi, gbogbo ayé ló máa gbọ́ nǹkan tó ṣe yìí. Ẹ ní
mi fẹ́ bórí rẹ lé wá, mi fẹ́ bórí rẹ lé wá náà mi kọ́ àwọn ìyá mi mọ́, má jẹ́ n bórí rẹ lé.
Bàbá, kí nìkan tí a máa ṣe sí báyìí? Ṣé kí ni ò ti fẹ́ dọ̀ràn sí mi lọ́rùn?
Kò dọ̀ràn sí Ọlọ́run, ta nìṣẹ́ wù bàbá, ta nìṣẹ́ wù kọ́ sọ́rọ́ eléyìí tí ń sọ yìí ń jàporó ni. Ǹjẹ́ kí oró tálíkà ò mú iná kọ́ padà dó lọ sí bí náà rẹ̀ bá rà fúnra ara rẹ̀ ní ọ̀padà máa yíra ńlẹ̀ fún ọ. Àmọ́ tí ń dùn mí lọ́rọ̀ rẹ̀ ni pé bí ọba fi ṣètùtù ń tọ́ bá fi padà dó lọ sí, ohun tójú akẹ́yìn kú rí ojú rẹ̀ ó rí.
Solution ẹ bá mi wá sí nǹkan tó máa ṣẹlẹ̀ yìí.
Lẹ́yìn kẹ́ ẹ jọ ríra, kẹ́ ẹ sọ ń tùbí nùbí. Gbogbo eléyìí ti ṣe pé wọn náà mi yọ́nà ìyá mi ń bá tiẹ̀ nà wọ́n wò lónìí lónìí ni gbogbo ẹ̀ bá tán.
Bàbá, ẹni sùúrù, ẹni sùúrù, kò lè tó yìí. Kí wàá ní gbogbo wàhálà mi? Owó owó lèmi wà tà.
Ohun tí mo lè rí bọ́ sọ ni pé lọ́ọ̀rì bá a kọ́ ọ bá a sọ níbi tí ó bá ti gbọ́.
Olówó ṣohun gbogbo tán. Ìyà ni ó jọmọ tálíkà tí ó rò díẹ̀ mú wa. Olówó ṣohun gbogbo tán. Ohun ẹ̀rí ẹ̀rọ ẹ̀rọ, ohun ẹ̀rí ẹ̀ sọ wà ẹ̀rọ. Aláyé tó dáyé lọ ti ń jayé. Báyé ò bá tún jáyé mọ́, àwọn kan tún máa máa jáyé lọ. Kò máa sóhun tuntun lábẹ́ ọ̀run o. Lálálẹ́ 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 ni o. Orí mi máa jẹun fòṣì ló gbà o. Ìṣẹ̀dá mi o, má jẹun fòṣì ló gbà láyé mi. Ẹni tí kò lówó lọ́wọ́ wà kò lè lọ́rọ̀ rẹ̀ lẹ́nu. Ẹni tí kò lówó lọ́wọ́ wà òkú ayé ni o wà. Ayé a máa wo oníṣẹ́ tí kàtẹ́.
Owó owó tú ni olówó ṣohun gbogbo tán. Olówó ṣohun gbogbo tán. Ìyà ni ó jọmọ tálíkà tí ó rò díẹ̀ mú o wá. Olówó ṣohun gbogbo tán. Ohun ẹ̀rí ẹ̀rọ ẹ̀rọ. Ohun ẹ̀rí ẹ̀ sọ wá ẹ̀rọ. Káláyé tó dáyé lọ ti ń jayé.
Ẹ̀mí pé àwọn ṣe àjò ajé lẹ́yìn èèyàn. Ṣé wọ́n máa ń fa orí lẹ́yìn olórí ni?
Wọ́n lè fa ẹ, wọ́n lè fa ó di gbogbo nǹkan ó ní bó bá ṣe lọ, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ẹ kíní kan ò lè ṣẹlẹ̀ àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ọ̀nkú, wọ́n ti ṣe, wọ́n dẹ̀ ti ṣe, ṣebí gbogbo ẹ̀ gbogbo àná là ń gbádùn ẹ̀, àbí mo purọ́? Ṣé wò ó jẹ́ ń bẹ̀ ni?
Babe, baby, so that means pé kò ń ṣe pé wà in a relationship kankan nítorí nǹkan tó ti ṣe ní púpọ̀ nípa.
Ẹgbẹ́ mi wèrè sọ. Kí lẹ̀ ń sọ? Ẹ wo bẹ yẹn ń sọ̀rọ̀. Honestly, ẹ sọ̀rọ̀ bí wèrè. Kí lẹ̀ ń sọ? Ẹ fura ni ẹ̀yin lọ́lọ́ náà, ẹ wo bẹ yẹn ń sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Wá àlàyé, ìwọ ń ju lámbà lẹ̀ ń throw pass, ìwọ ń sọ ríìmù sẹ́mi, ẹ wá kọ script, gbogbo yín kọ script, ẹ fi mí ṣe lead role, ẹ ń ju ríìmù sí mi, ẹ ń ju pass, ẹ ń mú lámbà lẹ̀, ìwọ mú lámbà lẹ̀, ń parọ́ fẹ́mi pé ẹ ṣògùn wọn on behalf of ọkọ tèmi. Ìwọ jẹ́ applicant on behalf of fódà kó lè bùkún yẹn, ó máa ṣàárẹ̀ yẹn kú.
Kí ló dé tó ń sọ̀rọ̀ bí ọmọ tó ọ̀tọ̀ báyìí náà?
Náà gbọ́ mi.
Kí ló dé tó ń sọ̀rọ̀ bí ọmọ tó ọ̀tọ̀?
Bàbá, ẹ̀yin náà ẹ̀gbọ́n nǹkan tó sọ, bàbá.
Àjìbá máa ṣètò kí ní amicably ni.
Ẹ ń dá lóhùn ni, mo mọ ibo ṣì máa tẹ̀sùmọ́lẹ̀ nínú ibi táwa yìí.
Wo àárẹ̀ yẹn máa pa ẹ ni.
Bí transfer of grace ní nǹkan tẹ̀mí rí tó.
Àmín.
Transfer of grace. Wọ́n bí ọdún ọ̀hún máa kú ni.
Àmín.
Ẹ gẹ̀ẹ́tẹ̀. Bàbá, ẹ̀gbọ́n kan tó sọ, ẹ sọ pé òun lo èèyàn kan, mò ń pàdé wọn lálálẹ́, wọn jọ ń jáde lálálẹ́, òun á sọ pé òṣògbó owó lẹ́yìn wọn ni.
Mo regret pé mo ní ẹni yàwó. Ẹ kí ló máa ń ṣe wọ̀ yìí náà? Ẹ ṣé ìyàwó dẹ̀ ni wọ̀ yìí? Mo regret pé ìwọ ni mo fẹ́ gbèsè ayé mi. Ah, ṣé ẹni tó jókòó yìí kì í ṣe oore ló ṣe fún wa ni? Kì í ṣe oore ní nǹkan tí mo dì lẹ́nìí, ọpẹ́lọpẹ́ ní ọpẹ́ Ọlọ́run. Ó dẹ̀ wá ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Kí ni problem ẹ? Kí ni ìṣòro ẹ? Ó pẹ́ lọ́mọ ni.
Ẹ wo ẹ ọ̀nkú, ẹ jẹ́ ká ní sùúrù gidi gan. Bàbá Ìjẹ̀ṣà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín náà, ọ̀rọ̀ ìgbà sùúrù. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kàyéfì ńlá ni o, kàyéfì ńlá gidi gan ni. Ẹ dúró náà, ṣé ọmọbìnrin tó gbìyànjú láti yé gbogbo ẹ̀dá yìí tó dẹ̀ ìwà nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìlàfẹ́ máa bá wí sí ni, àbí ọ̀nkú fúnra wọn tí ó yẹ pé at least nǹkan tó wọn náà ti ní láǹfààní kò ṣe kékeré, àbí ìyàwó tó ń faraya tó rò pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ láàrin ọkọ wọn àtẹnìyí lábẹ́ sọ ni, àbọ̀kọ tó ti fún rẹ̀ tó jókòó tí ò mọ̀ ẹsẹ̀ pa ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ ńlá ni o.
Yẹ kó túmọ̀ síbẹ̀ yìí pé ọ̀rọ̀ ti di igi òtó ló bẹ́ẹ̀, ká fi sùúrù mu ọ̀rọ̀ sọ̀dùnkún dẹ́rẹ́ ayé ojú sọ̀dùnkún la fi yìí o.
Wèrè tó ṣògùn owó on behalf mi gbọ́ rí, ẹ̀yin jẹ́ applicant fẹ́yàn kódà kó lè.
Ẹ ṣe jáde, ẹ bá bá sọ̀rọ̀, ẹ bá bá sọ̀rọ̀, ẹ bá bá
Iṣẹ́ kí mo gbà, iṣẹ́ àlàlẹ́. Iṣẹ́ kí mo gbà náà o, iṣẹ́ àlàlẹ́. Iṣẹ́ àlàlẹ́ ni o àyè. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Iṣẹ́ àlàlẹ́. Èdìdí ni ẹ má tú o, ìyẹn lálàlẹ́ o. Ó léwu, ó léwu, ó léwu, ewu ńlá ni o, ewu ńlá ni o. Ká fẹ́ràn sẹ́nu káwa tí o lòtítọ́ ayé ńlá ti bá.